Is not president or anything. Gbogbo nǹkan tá à ń fèsì kò ṣe èèyàn tá à mọ̀ fúnra wa. Àwọn imagine ilé tá à ń gbé gangan gangan, kéyà àwọn èèyàn má lè coordinate inú ilé.
Ah, ẹ wo ní tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn, ṣé aṣíwájú ló ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad?
Ok, ṣèbí gbà tó ṣẹlẹ̀ tó ṣe lọ́wọ́ fún gbogbo wa pressure, wọ́n fún gbogbo wa pressure.
ẹ sòótọ́. Ẹ sòótọ́.
Ah,
Ẹ sọ̀rọ̀, ẹ wá ń dí ọ̀rọ̀ kù. Ìyàwó tìyàwó kò má lè sọ fún public àti ọlọ́pàá, ah, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, aago 3 òru wọ́n jáde. Kí ló tó yọ yẹn kúrò? O tún lọ gbogbo media, o tún sọ. So gbogbo àṣírí tí Mohbad fẹ́ kó jáde ni pé jẹ́ ká assume pé bóyá Nigerians bí ọlọ́pàá nìkan ló sọ fún kíní yẹn tì lọ́gbọ̀gbọ̀n pé yá, go to the go now. Ó wá bọ́tàgbà tó rí right pressure, ó wá gbogbo media houses, ó lọ gbogbo ẹ̀.
Níṣẹ́ wá bọ́tà.
At the end of the day, gbogbo ẹ̀ ò jọra wọn. The credible information òtútù yọ kúrò. Now, ẹni tó wá ní ọmọ máa béèrè lọ́wọ́ ẹ pé kí ló ṣẹlẹ̀ sí ọmọ òun ní aago 3? Ká gbà pé àbúrò ẹ̀ ó ti gbẹ̀bọ̀dè, ìyẹn náà fẹ́ di irú Mohbad, ó ti bẹ̀rẹ̀ sí ń lé orin mú. Bàbá ti wò pé lápá abẹ yẹn there is a dysfunctionality. Àwọn máa wò báyìí pé okay, kí làbáká, where did we? So my brother, ẹ jẹ́ kí n fi yín lẹ̀ kẹ́yìn lọ́ọ́ máa ṣiṣẹ́ yín. You have, thank you for your service once again.
Okay, boss.
We appreciate you.
Thank you, boss.
Bless you.
Yes, boss. Yes, boss. Kò ní bàjẹ́ fún yín, sir.
Respect. You can go now, my brother. Hello.
Okay, sir.
Huh? All right, my brother. Thank you so much. Thank you so much, my brother. Thank you for your service. Thank you for coming. Thank you. So, Abiola, are you there?
Yes, I'm here.
Madam Shaya, welcome on board too. Oh yeah, you can have your speak.
Yeah, ẹ Ẹ káàsán, Mr. Yomi.
Yeah, Akwa.
Yeah, a dúpẹ́ fọ́lọ́run. Ẹ wo, mo kàn fẹ́
Ó gbọ́dọ̀.
Mummy Ṣayọ̀, ẹ káàsán mà.
mo fẹ́ pass message appreciation sí àwọn list àwọn èèyàn kan tó wà lórí mi lórí gbogbo struggle tí Break the Silence tí wọ́n ti ń ṣe.
All right.
Mummy Mòńjọlá, Mummy Sáwà Ṣàbí, Mummy Ṣayọ̀ Adébíyì, Firefox, Mr. Kofi, Expander, MLH Online, Kid Boss, Fumzi Gold, Damlog, Prince Adebiyi àti The Prince. Mo fẹ́ appreciate gbogbo nǹkan tí wọ́n ń ṣe
Minister, I'm blushing o.
Mo fẹ́ appreciate gbogbo nǹkan tí wọ́n ń ṣe pátápátá torí gbogbo ibikíbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ Mr. Yomi báyìí, àwọn tí mò ń dárúkọ yìí, tí n bá gba abẹ kọjá, wọ́n máa ń dúró bẹ́ẹ̀ ni o. Reason tí mo dẹ̀ fi sọ̀rọ̀ lé ní ojú pé yesterday mo kàn ń stroll káàkiri, mo wá já sí live stream kan tí ọmọ success wà ń bẹ̀. Moment tó sight mi báyìí, ó kàn ní, "Ah, Abiola yìí, ajá Yomi ni o, ajá Yomi ni o." I was like, "Ah, ah, níbo lèmi àti ọmọ yìí ti jọ tá a ti jọ ní encounter tó fi So ọ̀rọ̀ yẹn rìn lórí mi gan-an mo fún àwọn pé so those people tí wọ́n tiẹ̀ máa ń dúró táwọn èèyàn bá tó bá fẹ́ máa sọ̀rọ̀ sí Mr. Yomi, ah, àwọn people wọ́n try gan-an ni mo fi wò ó pé this morning when you come online or this afternoon, I'm going to come out and show this appreciation to all these people for standing firm with you and for being your mouthpiece anywhere tí ẹ bá sí. Ọlọ́run ọba ò ní fi àwọn náà sílẹ̀ o.
Kudos to them. Kudos to them. Let me give them clap on your behalf.
Kudos to them.
I'm giving them this clap again.
Yeah, kudos.
Thank you guys. Thank you guys.
Kudos fún gbogbo wọn.
Thank you.
Kudos fún gbogbo wọn. Kudos fún gbogbo wọn.
Kudos. Èmi lè sọ kudos.
I really appreciate you guys.
Ẹ mi lè bá yín sọ yẹn.
Thank you so much. Thank you so much for standing with Mr.
Thank you.
Yomi. Thank you.
Thank you. Thank you. I appreciate you.
God bless
Let me leave you, Seriki.
Seki Salvation, let me leave you to go. You can continue from the comment section. Thank you for coming. All right, Madam Shayo, are you there? Are you free now? Or you're still busy? Madam Shayo. Madam Shayo.
Black.
Mr. Yomi, ẹ káàárọ̀.
Eh, Prince O.
Ẹ káàárọ̀. Bó ní nǹkan?
Yeah, we thank God.
Mo wà bàbá mi. Mo wà bàbá mi. Ẹ jọ̀ọ́, mo wá bá yín sọ̀rọ̀ kan ni.
Go ahead, please.
Ó yẹ kí n sọ ní one on one ni. But kò bad tí n bá sọ ń bí báyìí náà. And mo dẹ̀ mọ̀ pé ẹ máa understand as a man. Mo mọ̀ pé ẹ máa understand me very well. And I just want to plead with you. I want to beg you. Pé ṣe beg gan. And I just want you to see the positive side of what I'm about to say. Ṣé rí, àwọn àgbàlagbà ní èèyàn máa ń yọ ogún jà ní pé màjàmọ́sálà dẹ̀ máa ń mú akínkanjú lójú ogun. Ṣé ti understand? And èèyàn máa ń wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ ni, àdẹ̀ kí wá ọ̀tá kún ọ̀tá. Ṣé ti mo kàn fẹ́ bẹ̀ yín torí Ọlọ́run. Torí Ọlọ́run tó dá ayé àti ọ̀run tó dẹ̀ dá àwa gẹ́gẹ́ bí àwòrán ara rẹ̀. Ṣé rí, àwọn ìjà míì máa ń wà téèyàn máa ń fojú fò. Tí wọ́n á wò pé ok, kò sí problem. And I want you to think about how you started with this person. Béèyàn ṣe bẹ̀rẹ̀ lèèyàn máa ń rò àtàwọn nǹkan dáadáa tẹ́ni yẹn ti ṣe fúnyàn. I came up purposely because of Supreme. Ẹ má bínú. Supreme is a good person and you too, you are a good person. Ìgbà míì ó kàn máa ń wáyé téèyàn máa ń misunderstand ara èèyàn tó jẹ́ pé a máa kàn ṣẹ́ra wa. Kò gbogbo ọ̀rẹ́ ló máa ń jà, kò sọ̀rẹ́ tí ò kì í jà. And I know you might not be friends, but you are working together. You were working together before. But I just want you to settle everything as a man. Please, I beg you in God's name. Ẹ jọ̀ọ́, ṣé rí, má bínú kò ní kí kò pa ipò èèyàn dà láyé, kò pa owó téèyàn máa ní dà láyé, kò pa ipò téèyàn máa dé láyé. Àwọn èèyàn lè máa sọ pé dìdìrín ní ẹ, why you begging kinní kan kinní kan. No, but peace of mind ó jà ju kéèyàn ní owó ayé yìí lọ. Ẹ jọ̀ọ́, Mr. Yomi, you are not dumb. Ẹ ṣe dìdìrín. And I know you have a name. You have been there for long. We know you personally, personally, me, I know you. But I just want you to settle everything. This woman is a good person, and I just want the peace between both of you. Ẹ jọ̀ọ́, kò papò yín dà pé ẹ̀yin lẹ kọ́kọ́ pé Supreme pé okay, ah, this happen, this happen, I'm very sorry o, ẹ má bínú, ẹ jẹ́ kí everything settle. You will see the result.
Prince, ẹni sọ̀rọ̀ tán. First and foremost, before there will be, okay, let me put it this way. Ẹ bá mi fẹ́ sọ náà. Let me start by appreciating somebody like you and every other person. But if there is anything that you all should have noticed with me, anything that has to do with peace, certainly I am always open for it. But nǹkan yẹn kan tí majority of you might not really understand or tẹ́ bá observe ẹ̀, bóyá ọkàn yín ò lọbẹ̀ ni or ẹ choose láti pretend bẹ́ẹ̀ pé ẹ mọ̀. Òun ni pé number one, those stuff that I read out, I read it out first on Monjololuwa's page. Are you with me?
Yes, I'm with you. I'm with you, sir.
And I read it out on my page.
Harris yẹn náà ni mò ń ṣe dárúkọ, and you could see clearly that we're focused on the other names. Do you understand? Because we don't know the identity of the other people. That is àti ẹ̀ mọ̀ pé Harris yẹn pé that is about that Supreme, because as at that time the limited chat tó wà ńgbà yẹn kò lè fún yàn ní full clue láti sọ pé bóyá ẹni tó ń sọ̀rọ̀ lélẹ̀ or whatever it is. And then, be that as it may, my brother, it's commonsensical. Ó dàbí pé báwo ẹgbẹ́ sọ náà kọ́ ní kọ́ máa sọ ètò ẹ̀kọ́ tí wá tó ti ń bú mi, tó ti ń attack mi, tó ti ń ṣe gbogbo ẹ̀ tí mi ò fèsì, just like the other person tó ń ṣe bálabàla even of recent, kí wá rí òótọ́ kan bì kan àbí kí wá rí kankan kí wá share, kí wá rò pé mo ń target onítàn torí kan tó ti ṣe tẹ́lẹ̀. It still boils down to the fact that bóyá ẹ kò fẹ́ pretend láti ṣe bẹ́ẹ̀ pé ẹ tí ì really mọ ẹni tẹ́ ń bá deal. I get what I'm saying? Mo fi Ọlọ́run bá búra, my brother, if you know me very well, ẹni tó bí Akóredé fún mi, tí n bá wo ìwà tó wù, tí n bá ní pé kí n wo ìwà tó wù táwọn ọkùnrin máa wù padà, á fi Ọlọ́run bí ànábì kó tó sọ pé ó máa tiẹ̀ mú oúnjẹ lẹ̀ fún Akóredé yẹn láwọn ọkùnrin míì tó máa wo ìwà ẹ̀yà ẹ̀ pé orúkọ tí mo fi ń jẹun náà, tí mo fi ń pawó wọlé lò wá bàjẹ́ léraléra, tó ń parọ́ mọ́ mi, tó ń láìbẹ̀ mi. Ṣé mo èèyàn tó ti ń kọ́ sí mi ní báwa lóde nígbà don't you be ṣé you don't beat Akorede's mommy lẹ́ni tí mi ò ṣe báyìí fún rí pé mo tiẹ̀ ṣe báyìí fún rí ní ayé mi. Tẹ bá Google fún báyìí kẹ́kọ̀ọ́ Yomi Fabiyi beat wife, ẹ̀rí iye media house tó kọ́ without no shred of evidence. Do you understand?
Yes.
But in spite of that, a ti wá ń gbà tọmọ ọ̀ tí ìgbọ̀lódé rárá ti sọ ọmọ àgbọ̀lódé next week o, òun gbé bọ́ Friday o, ṣé kò máa bọ̀? Ìgbà míì á pè mí, òun fẹ́ jáde lọ́bì kan, ṣé kọ́ máa yẹ wá lọ bí ọjọ́ 2 3, kó kú fi yẹn kó tún fi rójú mi, máa pa nǹkan tí mò ń ṣe tì. Èmi ni máa tún send owó yá gbé wá, máa tún fún lówó padà. Á dé bó ṣe lóhun, ó ṣe wèrè tó ṣe gbọ́ ẹ̀ tó bá ń gbọ́ mi, mo máa gbọ́ mi. Nígbà tí wọ́n fẹ́ pa mí ìjọsí tí mo sá wá London, ṣe wọ́n kò ní nǹkan tó ṣe gbogbo ilẹ̀ rí gbà yẹn àbí táwọn èèyàn tó wá ń gbẹ̀rí jẹ́ pé òun ló sọ, ó sọ nǹkan báyìí fún wọn. Kí n tó travel tí mo mọ́ yẹn travel the last time tó wá gbé ọmọ yẹn wá, òun ẹ̀ẹ̀mejì tó wà bẹ́ẹ̀, ó lò bí ọjọ́ 3, mi ò fọwọ́ kan lọ́sùn sí yàrá kejì lọ́sùn síta mi o. Ó lọ máa róúnjẹ wá láti ta, agbóúnjẹ yẹn dé, òun róúnjẹ fún mi, á gbé sílẹ̀ báyìí, oúnjẹ lọ ń tèmi kí n tèmi. Tó bá jẹ́ wọn lọ́ní kó wá poison mi ṣé gòbè á tún wò báyìí pé ah, ládùúkà tóun ṣe fẹ́ nìyẹn níta gbangba, òun tún lọ róúnjẹ fún kí ni ayé yóò lè. My dear brother, I can tell you with on my honour pé mi ti ẹ̀rọ páwọn ni, nítorí body language tí wọ́n ṣe àwọn sọ páwọn rí yẹn, mo ti kà á lórí péjì mọ́mí Mọ́jọ́lá àti ẹ̀ sọ pé ààrò pé Supreme àṣọ adẹ̀pẹ́ lórí alo bí 6 hours ọmọ mo ṣe mo ka the same thing lórí péjì mi ààrò. It depends on the ibi tó bá gbé kinní yẹn lọ, ìgbà tó bá dọ́dọ̀ àwọn tó wá suspect àwọn yẹn, bóyá àwọn yẹn ti tó àwọn yẹn ti wà ní kinní yẹn for a long time, wọ́n notice pé ah, eléyìí o, ó dàbí pé bá. Meanwhile, fortunately and unfortunately, bí mo ṣe ka ti Fíbí Ìsọlá Mustapha tán ni mo ka ti kíní kan Harris yẹn. Àwọn yẹn ti sọ pé ah, eléyìí tẹ̀ ń ká yìí o, èèyàn báyìí ló máa jẹ́. So mo ṣe ń kà tí mo wo comment section, oh really, tí tèmi dẹni pé kí n ka kọ́ gbogbo ẹ̀ bó ṣe ka to every other person, and then people can be able to draw conclusion or make form their opinion. Mi ever sọ pé yéè ayé kiri kan àbí kí n máa pariwo àbí kí n no, and it is not even because of any other thing. The only thing kò ṣe pé à ń ṣẹ́kọ̀ọ́ papọ̀, This woman, she wanted to support what I'm doing. Ẹ má wá gbàgbé pé kò ṣe pé bóyá we started off working together. As a matter of fact, she started by, number first and foremost, antagonizing me for no reason, despite the fact pé ohun tí mi ṣe làwọn náà fẹ́ ṣe. Wọ́n ṣe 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 tọ̀dọ̀ tí wọ́n, àwọn tó tẹ̀lé wọn tẹ̀lé wọn. I was doing what I'm doing. Nígbà tó tún di pọ́nà 3 seconds dé, nígbà tó tún gbogbo mi ta ṣe tí ó mess, wọ́n ní pọ́nà 3 seconds dé, wọ́n kọ́kọ́ èyí tó máa bú bu, èyí tó condemn ẹ̀ bàtọ́ ní kódà pé ó ti ní result, kò dẹ́ni pé wọ́n tètè accept ẹni táwọn ń lò as the front man, which is Larry Omodia. Ó kọ́kọ́ pè ní, ó pè ní love letter. Normally on a good day, ṣé yẹ kí bá rí yàn bẹ́ẹ̀ ṣe tó wáyé pé àwọn ló ń bankroll ẹ̀? Lẹ́yìn tó pè ní love letter, ó tún yá, ó tún ní kíní kan ní stamp, mo lọ jí stamp. Wọ́n jọ sọ gbogbo ẹ̀. King White ìṣèbọ́jọ́ sọ̀rọ̀ gbogbo gbà yẹn. King White yẹn ń bú mi, ó ń rubbish mi gbogbo gbà yẹn, and I still looked on. But mi ò mọ̀ pé wọ́n sọ̀rọ̀, mi rí idea pé wọ́n sọ̀rọ̀, mi tiẹ̀ mọ̀ pọ̀ rẹ̀ ni wọ́n. And then when it now turns out to the fact that wọ́n wá tún wá kọ petition lórí petition tèmi, okay, no problem, mi ò bínú, it's a good effort. Kárìn kápọ̀ iyẹ ló fi ń yẹ̀yàn. And when I saw that people were suggesting, oh, press conference kìíní kan, so that it will put the right noise on the whole matter, that's a good idea. Me, I always bow to superior argument. Ṣèbí kó lè wà successful ni. And I picked up a date. Wọ́n ní tó bá ti di 15th of January, I'm going to do a press conference, pending the time reaction Panti. Don't forget, almost at that time, the Karimo was saying my petition to Panti was fake. Make me submit the petition. Just the way they will say everything tí mò ń ṣe. Mo fi Nàìjíríà lẹ̀, mo wá sí UK, mo lọ síwájú embassy, mo mú petition lọ́bẹ̀, mo kà wájú bẹ̀. Wọ́n tún sì lo pátá yẹn wọlé, kò submit the petition sí pa ẹ̀ kiri. Ìtọ́ bá dọ̀ lánsìn tí mo wọnú embassy, tó ní pé ambassador sọ̀rọ̀, ọtí president ní pé kó pè mí, tí mo bá wọn ṣe meeting through Zoom, mo ṣe gbogbo ẹ̀, tí gbogbo ẹ̀ tó di iṣu atayanyan, tó wá mẹ́nubà pé mo submit níjọba yìí. Ṣé mo fẹ́ lọ lu ẹni tó ní irọ́ ni mo ń pa ń gbà yẹn? Ọ̀ tó bá dọ̀la kí máa bẹ́ẹ̀ ni yẹn ṣe. Don't forget, I still went on. Ngbà tó kọ kíní wọn, and suddenly they did first press conference. A ní láti tọ́ra wa. On a normal day, it is wrong for any human rights organization to do press conference before the press conference táwa ṣe ní 15 yẹn. If there is anything they should have done, is to say, "Mr. Yomi, when is the press conference? Add our foundation's name. Let us, we are ready, ready to work with you, to support you. Add our foundation name and let's together do this together." Tí bá give speech mi, màá fún ẹni tó bá represent wọn náà ní time, kóun náà deliver speech tiẹ̀. So wọ́n á mọ̀ pé it's a joint effort. Ìwà àwọn America àti UK máa ń join papọ̀ tó máa lọ báyọ̀ jà. Wọ́n á pè ní allied forces. But àwọn eléyìí ò ṣe allied, wọ́n ṣàfẹ́ knock èèyàn down káwọn dìde. Mí ì dẹ̀ tún bínú. You were there. You were not talking you this. If you have spoken like this, maybe because the second time, 15 years ò tí dé, this same set of people, they did the second thing. Mi ò dẹ̀ bínú because ibi tí mo lọ ni pé gbogbo nǹkan yìí ló yẹ kí n ti distance, kí n ti avoid.
Yeah, Mr. Yomi.
I get what I'm saying.
Mr. Yomi, yes. Èmi ṣe rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí. I know everything.
No, you have to listen. Let me, mo ti fẹ́ land o. Mo torí ó lè yá àwọn èèyàn, ẹ máa gbọ́rọ̀ mi, ẹ máa gbọ́rọ̀ mi.
Yeah, mo mọ̀, mo mọ̀. Okay.
I'm just trying to bring, tí a bá máa ṣàlàyé, tẹ́ bá fáyọ̀ láti ṣàlàyé bẹ́ẹ̀ yẹn, you can be able to read from me whether there is animosity or not. Because people were drawing conclusion pé ìdí tí mo ṣe kàkíní yẹn jáde nítorí nǹkan kan. Why? Ṣé mi ni mo kọ message yẹn ni? Ṣé kò wá suspicious ni? What should be the reason why I should keep that one? Kí n sọ sábẹ́ kínní. Now, ibi tí mo lọ rèé, nígbà tó ti ṣe méjì yẹn, mo mọ̀ pé normally it is not right. Ẹ má jà tọ́ra wa. And one of the things tí mi lè take away from Larry Omodia, even the fact that he has done something that ó yẹ kí nǹkan ṣẹlẹ̀ kọ́ mọ́ ọ lára. When he was appealing, tó mú ọ bẹ̀bẹ̀, he humbly accepts his fault. "I never knew you had a press conference coming on your own case, but it was this same Supreme lóní Káwọn lọ ṣe báyìí, àwọn fẹ́ lò ẹ̀ fún kinní kan. But he was just apologizing. Then no problem, mo ní it's alright. Mo dẹ̀ dáríjì, mo ní òkè kó tó di pé wọ́n tún dàrú. Kàrímọ́ tí wọ́n lọ gbé ẹni tó gbé ọ̀rọ̀ lọ fún Kàrímọ́ yẹn ló tún kó bá Larry Ọmọdé àmẹ́ yẹn. Ẹni tó bá ti dòwò pọ̀ pẹ̀lú yẹn, Àrífà dòwò pẹ̀lú ẹ̀, ó ní problem. Gbogbo èèyàn tó bá Wùmí yẹn gan dòwò pọ̀ pẹ̀lú Kàrímọ́ yẹn, ó ní problem. Kò sẹ́ni tí èmi gan mo gba tèmi. So whatever the case may be, nígbà tó ti ṣe press conference lẹ́ẹ̀mejì yẹn, normally on a good day, a human rights organization ó máa distance ara ẹ̀ fúnra àwọn èèyàn bẹ́ẹ̀ ni, because you look at this is preposterous, you don't do this. Èmi ni complainant, mo ṣì ń pursue case mi lọ́wọ́. If there is anything you want to do, you have to just synergize. Last, that's the matter tó fún yín láyè. You kò sí àmì tá a bá ṣiṣẹ́ papọ̀, but ẹ ní take a lead in a case that you are not the complainant, you are not the victim, you are not the defendant. You can't take a lead because tó bá pè pé okay, ẹ má bọ̀, ẹ bẹ evidence ọwọ́ yìí wá, kí lẹ fẹ́ múlẹ̀ sẹ́yìn lọ́ba sọ̀rọ̀. Don't forget the same Larry ó ní I will petition Yomi Fabiyi tí ò bá release the video yẹn, wípé he is committing a crime by concealing evidence, wípé irọ́ lèmi ń pa, èmi ò fún wọn ní pàǹtí. And the moment they wrote to pàǹtí, oh, that means pé gbogbo ohun tó ń sọ yẹn, wọ́n jọ ń sọ lẹ́yìn nínú àwọn Larry Ọmọdé akọ́wà ń sọ síta ni. And the next thing, they wrote a petition. Tó bá jẹ́ pé wọ́n kọ́ sí pàǹtí tí wọ́n kò bá kò sí petition yẹn bẹ́ẹ̀, they will make a mess of me until they went to Panti and Big Mommy is calling you. Until they went to Panti and they told them, "Oh, the complainant has a petition here, we are working on it. We will harmonize your own petition." Ẹ lè ṣiṣẹ́ pẹ̀lẹ́ nìyẹn. Ọmọ pé ọlọ́pàá ò lè sọ pé Mr. Yomi, ẹ lè sọ pé Break the Silence kó wá ṣiṣẹ́ pẹ̀lú yín. Wọ́n máa sọ fún wọn ní pé you can work with Break the Silence. So call Break the Silence Foundation and work with them. We will listen to both of you. Mo dẹ̀ tún gbójú, mi ò bínú. All this things tí mo sọ ìṣe kò síbi tẹ́mi ti ṣe kọ́ burúkú. You never spoke out and say she was a good person. You're still believing she was a good person and you're doing your bit. But if I react, you will still remind me she's a good person. Now, fast forward again. She came in after TNT failed, tí kìíní wọ́n ti dàrú. Find a way around me. All over, okay, open arms. I accepted her. So no problem. You want to support what we are doing? You like what we are doing? Ah, only Supreme Sọ̀rọ̀ tó dáńgbà. No problem. I will support whatever you are doing with this. Thank you, ma. Mo sọ síta, mo pariwo síta, she supported us. Nítorí mi ò ríro. Gbogbo tó ṣe sẹ́yìn yẹn mi kà kún. And I was achieving progress with whatever assistance we were getting. And that way, she began to speak with me. And then suddenly, ah, Yomi Fabiyi o, ẹni tó máa represent àwọn ní kí ta fẹ́ ṣe, n ta fẹ́ ṣe justice concert tó máa sọ̀rọ̀, òun lèèyàn báyìí, òun làwọn fẹ́ kọ́. Ah. I was like, "What?" Mo kàn gbà tí èyí kò mọ̀ ń ṣe kan tó bò. I don't know your staff. I don't know who is working with you. Now that you are saying so so person, èmi ò dẹ̀ mọ ẹni tó ń jẹ́ ká ní mo wá tiẹ̀ wá ti gbọ́ orúkọ yẹn rí. Ká ní mo ti gbọ́ orúkọ Sami Jojo yẹn rí, àbí bí mo rí gbọ́ pé ó tiẹ̀ wà ní kinní kan tẹ́mí kinní kan àbó ti support mi. Nígbà tí she is not my boss, kò ní nǹkan tó ń ṣe fún mi náà. I will put her in her place. What is going on? I thought you're only giving us financial support like every other person. Why are you coming to decide who I'm going to work with? I want to know what I'm doing. No, don't bring this kind of a person. Tó bá ti wá fẹ́ submit, tó bá ti fẹ́ kí ọ̀kan tiẹ̀ wá assist, pé fẹ́ volunteer. If you are not going to be volunteering by yourself, why are you, kí ni ká sí nǹkan tá à ń ṣe tẹ́ máa nominate ẹ̀ wá representing? But I was open. I allowed it. That's to tell you again, I have no animosity against her. I told you this sequence of events. But ẹ wá dúró nǹkan tó ti ṣe láti fi draw me back, láti fi ridicule me. See, when she came to say she want to assist, ṣé 500,000 tó fún mi yẹn ni mi ìwà rírí àbẹ́ òní mi ò rí lọ́dọ̀ ẹlòmíì. Àbọ̀ sọ pé òun ni a nídìí ńgbà kan tó yẹ pọ̀ fún wa. I just felt like she did what she did then, no problem. Because I understand what people are doing. But Nominating the Sami Jojo to come and represent her, if I had known, mo dẹ̀ fi sáré mọ́ sí mi búra, tó bá yẹ pé mo ti gbọ́ one line of sentence rí, àbí mo tiẹ̀ mọ̀ pé ọ̀kan wà tó ń jẹ́ Sami Jojo, àbọ̀ gbogbo wọn máa ń bìlì pé mo rí ní táwọn ṣe mí rí. Nígbà tí èsì pé ẹ fẹ́ ya wèrè, gbogbo èèyàn tó ń rojọ́ kiri mo kí ní ẹ̀ lè máa mọ̀. Èmi ò kọ́, torí pé tó bá yẹ pé panelist comment section nìkan ni máa wà, ó easy fún mi láti máa ṣe, mo lè mọ gbogbo everybody kí n tó set up, kí n tó tàn náà tí mo fẹ́ tàn, kí n tó wò báwo mo fẹ́ sọ̀rọ̀, kí n tó mọ mo ṣe máa answer question. Màá wá ṣetán. Ẹ mọ̀ nígbà mi tẹ́ bá ṣe tó bá ìgbẹ́ báyìí, mo lọ sùn straight ni. Orí ojú oorun máa ti máa reply WhatsApp mi pé, "Ah, ọmọ, this thing tẹ́ ń wò, èèyàn rojọ́ yẹn wà draining, ó wà draining." Now she asked that that guy should come into my own advocacy. Mo dẹ̀ tún gbà á. Tí n bá ní anything bad, mi ní gbà á. Mo tún wá gba the same Sami Jojo yẹn, ó ń tẹ̀lé wa káàkiri. Mo tún mú wọbi tí ò yẹ kí n wọ̀. Kò lè ever sọ pé mo sọ pé stay back. Even when people were saying, "Ah, no, Mr. Yomi, eh," mo ní, ah, mo ní èèyàn Supreme Iron Lady now, èèyàn volunteer, but nítorí pé kò lè ráyè wá, she's in America, ó dẹ̀ wish pé kéèyàn kan wà ń bẹ̀ kẹ́ni ẹ lè, no problem now. I allowed it. I get what I'm saying? So at the end of the day, mo wá allow orú èèyàn bẹ́ẹ̀ yẹn, mo ń bá lọ. Lo and behold, ẹ wo orú nǹkan tí wọ́n ṣẹ̀ wá ń sọ. Wọ́n ní àwọn media wọ́n ṣe gbá kan, wọ́n fi which media you wanted to pay, mi ìfẹ́ máa dárúkọ figure.
Ẹ má lọ deep, ṣe gbọ́ èmi understand.
So Ibi tí mo wá lọ eventually, mo wá padà di wípé mo wá travel out. I get what I'm saying? Mo wá tún wá travel pẹ̀lú ọmọ ọdún 3. Baba, even if you don't rate my level of intelligence or class, pẹ̀kọ̀ wó pé actor ilé máa ń jókòó sórí social media, but look at the kind of press conference I did. Look at my engagement with top government functionaries. It's quite unfortunate, when I met with the Commissioner for Environment, I record, you would have seen the courtesy and respect I was given. This government of Babajide Sanwo-Olu, they held this struggle. One as a vital, but it's germane. They are only looking for, okay, it must be well managed. Kó má padà yíwọ́, kó má lọ affect innocent souls. Òun ni gbèrè tí gọ́ọ̀mẹ̀ntì yẹn kàn sá. It's not that they don't want Mohbad to get justice, but they are only careful that if eventually the real truth comes out, maybe it could lead to unrest. And they are not ready to, they don't want a single soul to be affected. But anytime tó yẹ pé mo wà, mo gbà tí mo dọ́dọ̀ commissioner environment, kámẹ́rà lọ ti rí mi pé mo wọlé. Said, "Let Yomi Fabiyi come in." Ẹ ṣe àwọn commissioner, that very active commissioner, Wahab Dosunmu, very active, very industrious. Tá bá ń sọ pé scorecard second term Governor Babajide Sanwó-Olú, you can't write him off because ẹni tó ń ṣe ìyáláyà iṣẹ́. In spite of that, he saw through the camera. He said, "Oh, let and nǹkan tá a bá wá and I fẹ́ lo ibi tá a fẹ́ lò fún concert yẹn." He said, "No problem." Ẹsẹ̀kẹsẹ̀ ó ní, "Go and bring the letter." He approved it immediately. Wọ́n á ní, but ẹni tó jẹ́ head the last park kọ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀, kọ́ sọ fún pé à ń bọ̀, pé látọ̀dọ̀ àwọn bí àwọn ti approve ẹ o, kọ́ láìsí pẹ̀lú wa, kọ́ wọ́n bá yẹ máa lò. And then I went to the last, mo pe last park woman here. The one said I need to bring approval of the commissioner of police. But if the commissioner of police does not approve because of the terrible situation in society, then she will have to hold on it. That she quickly go and mo gbọ̀nà commissioner of police lọ. Ibẹ̀ ni commissioner of police yẹn sọ pé, "Ah, Mr. Yomi, ah, mo ṣẹ̀ṣẹ̀ resume ni o, wọ́n ṣẹ̀ṣẹ̀ transfer mi wá bí ni o, you saw it in the news. Please, you can see." Ó ní kó ṣílẹ̀kùn fún mi. Ṣe ni pé mo láwọn àlejò, bàbá yìí sọ fún mi pé wà ń bí, ẹ dúró, mo ń bọ̀, but màá pe assistant commissioner of police kó máa attend sí, kó má dàbí pé mo kọ̀ dá yín jókòó. And he asked the assistant commissioner, ẹ bá mi attend sí Mr. Yomi lọ.
The Assistant Commissioner of Police, we spoke, he said, "Mr. Yomi, ẹ má tún ṣe yẹn, ẹ má tún ṣe, ẹ tún fẹ́ protest láti Maryland lọ sọ́jọ́ta, wàhálà máa ṣẹlẹ̀. Ah, concert yẹn náà gbèsè nìyẹn. Ah, ó lè lídìí káwọn èèyàn lọ kú, kí nǹkan ṣẹlẹ̀ pé ọlọ́pàá tó wà nílé pọ̀." Gbà tí wọ́n wá rọ̀ gbọ́n wá síbẹ̀ yẹn pé, "Mr. Yomi, ẹ̀rẹ̀ bá wà." Ah, ẹ tún ti bẹ̀rẹ̀ again sir. Mi ò bá yẹn fẹ́ ṣe o. Kọ́tà ní kẹ́ ṣe ẹ̀ ṣe, ẹ̀yin dẹ̀ fẹ́ máa sọ fún àká má ṣe nǹkan. N táyìn ṣe wà nù constitution, kọ́tà náà fẹ́ ṣe wà nù constitution. Èmi ò commit crime o, a máa ṣe o. Mr. Yomi, ẹ jọ̀ọ́ o, kí ah, mo ní èmi ti sọ tèmi o. Ẹ máa pa mí lẹ máa pa mí, tí wọ́n máa arrest mi lẹ máa arrest mi o. Mo ní èmi nìkan I will do, because gbogbo kíní yìí, èmi fẹ́ kí ìjọba yìí tẹ̀síwájú. Mo ń kọ official letter, mo ń ṣe gbogbo ẹ̀, mo ń fira mi wá ẹ̀ dáyọ̀ lóhùn. Ṣé àwa ní ẹ̀tọ́ láti béèrè kan nílùú yìí ni? Ṣé bẹ́ẹ̀ náà lè adéjọ́ sọ̀rọ̀ máa ń dẹ̀ ni? Ah, CPO wọ́n busy báyìí pé bọ̀tọ̀ wọ́n á report fún CPO pé, "Mr. Yomi, no problem." Mo ní, "Ah, so ẹ send àwọn ọlọ́pàá kó wá protect wa o. Ìfẹ́ story o, mo ti kọ lẹ́tà wa, mo ti gbé síta pé mo ti kọ lẹ́tà fún yín o. Ẹ respond, ẹ respond yẹn kò kàn mí mọ́ o." Mo dẹ̀ kúrò bẹ́ẹ̀. Mo ti ń sùn nínú hòtẹ́ẹ̀lì tí mo wà ní Assistant Commissioner of Police yẹn pè mí, ó ní kí n hold on fún CP. And man said, "Mr. Yomi," mo ṣetán, mo dúró, mo wá, mo níbo lẹ́wà? Mo ní kẹ́ dúró ní ẹ tí ẹ ń ṣèyàn bẹ́ẹ̀ ọ̀rọ̀ wa. Mo ní, "Ah, kí ló máa ń ṣẹlẹ̀ báyìí sáà mi ti ẹ jọ, ẹ máa bọ̀, máa dó dè yín, ẹ jẹ́ ká sáré sọ kó kún, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run." Ah, mo ní ọ̀yọ́ ọ̀nà sà òpin ní Ṣọlá. Mo dẹ̀ wọṣọ lẹ́sẹ̀kẹsẹ̀. And because she was talking to me then, the first person I notified was this same Supreme lady, Supreme Iron Lady. Wọ́n ní, "Ah, lálẹ́ yìí, Yomi, ìwọ nìkan wà lọ." Mo ní, "Ah ah, àyùn lọ àyùn bọ̀ ni." Nígbà tí mi nígbà mi pààyàn, àwọn ọmọ àwọn tó ń wà, wọ́n bá fẹ́ ṣèkà, wọ́n máa jẹ́ ká mọ̀ pé àwọn fẹ́ ṣèkà. Wọ́n bá persecute rẹ̀ mi, wọ́n fẹ́ sọ mí di Mandela ni. Wọ́n ní èmi ò, ẹ wo, this justice for Mohbad is very important. Wọ́n á yẹ pé bẹ́ẹ̀ náà ni ẹ̀yin ṣáà ti mọ̀ pé mò ń wọlé lọ́bẹ̀. Bísí mi láì, I've told you, she was the only one I trusted. Mo tún ṣe wọbẹ̀ afàṣẹ, mo ti rẹ̀, mo ní mo ti wọbẹ̀ o. Mo ní gbogbo inú command yẹn dúdú lọ ni o. Mo dẹ̀ ń pe ọ̀gá àṣà, ó ní kí n máa gbá bí kan bọ̀. Mo dóbì kan báyìí, mo lọ gbá bí kan, mo kọ́lẹ̀kùn, ó dúdú lọ. Mo ní àwọn máa ká mi wọ́n bí mo kú o. Ìmọ̀ ẹ̀sìn ah, ibẹ̀ yẹn kọ́ lè máa gbà wọlé, ah, àti close níbi tí a máa ń ẹ máa lọ gbà. Mo ṣe lọ gba the other side. Mo ṣe wá wọnú ọ́fíìsì síbi gbogbo ẹ̀ wá. Mo ní, "Ah, activity ṣì ń lọ bí o." And we had the meeting, we discussed, and he said, "Mr. Yomi, you guys, ẹ shelve kìíní, ẹ jọ, ẹ má, ok, ẹ wá ṣe rally yín, ẹ ṣe rally, ẹ fi concert yẹn sílẹ̀. Ọlọ́run á pèsè pé even gan ìdíwọ́ tẹ́fẹ́ ṣe ẹ̀kọ́ tẹ́ tó yìí kò ń ṣe bọ́ yẹn máa ṣe concert yẹn rẹ̀ pé we would look for real organizers of concert. Pé òun lè máa lọ wá, ẹ máa jọ ṣe pa, àwọn máa approve ẹ̀ pé, but ká má ṣe ní ìjọ yẹn." But mo yẹn sọ pé a máa ṣe rally wa yẹn, mo ní, "I can't stop it, sir." Mo nítorí ẹgbọ́n àlàyé tí mo ṣe lẹ́sìn, àwọn ọlọ́pàá pàǹtí ò dá wa lóhùn, wọn ò ṣe kankan lórí investigation yẹn. Mo ní so that's the only tool tá a ní. Nígbà tí a bá ní ká máa ṣe, that means we are less of a citizen. Ẹ fẹ́ protest, ẹ dẹ̀ fẹ́ dára lù lóhùn. Ṣé tẹ bá ti wà ní position of power, ṣé àwọn èèyàn ti dẹrú ni? Ẹ̀yin lẹ wà nípò ẹlẹgẹ́, ẹ tún máa sọ àwọn tó yàn yín síbẹ̀, ẹ máa sọ wọ́n di ẹrú, ẹ sọ wọ́n di ẹ sọ yìí tẹ wà ń bẹ̀. Mo ní so kò make sense pẹ̀lú mi bá tó yẹ pé mo like wàhálà. And the CP said, "Okay, Mr. Yomi, okay, it's alright, okay. Instead ẹ máa fi ṣe lọ láti Maryland sí Ọjọ́ta, ẹ kúkú máa gbé bọ̀, ṣe bá attention wa lẹ need, ẹ kúkú máa ṣe, ẹ máa gbé protest yẹn bọ̀ ní command." Mo ní, ah, tí nǹkan bá ṣe àwọn tàjọ́ ń ṣe protest bọ̀. Mo ní èmi ò ẹ̀yin sà, ẹ má. Ó ní, "Ah, no, no, Mr. I give you my word now." Okay, wọ́n dẹ̀ ṣe gbẹ̀. He called the deputy commissioner of police, Panti, "Bring those your officers to investigate the case Mohbad. Àwọn míì tí àwọn ti transfer àwọn ìbọ̀tà, àwọn kan bíi mélòó kan, bring them, we have a meeting." Mr. Yomi wà bí wọ́n dẹ̀ gbé fóònù fún mi. Ah, then the DCP Lati said, "Ah, Mr. Yomi, ah, ẹ̀yin wà lórí ọ̀rọ̀ yẹn." Mo ní, "Ah, ẹ dáhùn, ẹ má bínú, ẹ má bínú, ogun ẹ má níyànjú sí ìgbà tí CP ti wà wẹ́, kò sí wàhálà, a máa yanjú ẹ." Mo ní ó better sa o, I'm not happy with you. Ní ẹ má bínú, a máa yanjú ẹ. And he gave me his words. CP dẹ̀ sọ pé, "Mr. Yomi, bring all your people, ẹ má bọ̀, ohun tó bá wà ń díẹ̀ ẹ máa gbọ́, open làwọn máa ṣe, a dẹ̀ máa yanjú ẹ̀."
And I was like, well, that's a good thing. Everybody will see it. And I redirected the stuff. Mo ti mobilize àwọn èèyàn. Mo ti sanwó camera, sanwó drone, sanwó gbogbo ẹ̀. Ẹni tó bid fún drone, camera, editing, Tade Monaco ni. Owó tí mo kó fún, ẹ bèrè pé ṣé mo gbà padà? Mo ní keep it. When we have something, we come and use that one. Other people, when we need, we will come and do. And at the end of the day, we went on that day. Àtàárọ̀ tá a ti ń débẹ̀ lọ́tọ́, ah, wọ́n máa arrest gbogbo wa o, wọ́n máa ṣe gbá kan bísímìláì, wọ́n máa arrest wa. We met with the commissioner of police. You all saw it.
We saw everything. We saw everything. Yeah.
So I could still trust that kind of a person. Ládùúrú nǹkan tó ti ṣe yẹn.
Daddy, Cartoon.
I'm talking. I'm coming. You watch cartoon. I'm done. The reason I'm saying this is because if you follow me very well, èmi ò ń ṣe àbòsí mi, èmi ò ń ṣe I want to throw somebody under the bus. Gbogbo ìbò yẹn ò bá mi tèmi lọ. I get what I'm saying? Mi ní lọ sẹ́yìn lọ bàyànjà báyọ̀jà mi ní ṣe. Oníkòyí lèmi, ó máa jáde àmàjọ fẹ́ tí màá ti bá ẹ jà, you are not in my purview ni. That is to tell you that gbogbo kìíní yẹn tó ṣe táwọn àti Larry yẹn ṣe yẹn, ó jìnnà síra wọn, kò make me ní ìsinmi, kò tí affect me. So at the end of the day, I still trusted her, and the Sami Jojo was there with us. Everybody tó wà nínú private meeting tá a lọ ṣe lókè lọ message mi lórí yẹ pé don't bring this Sami Jojo in. I held on pé tó bá ti jẹ́ pé Supreme ló ní kẹ́ni wá, mo ní I would want to trust her. Mo ṣe sọ nìyẹn o. Now picture it, Prince, you are going to war with 10 soldiers and all the nine soldiers are telling you one tó wà láàrin yẹn is a traitor. Ó dẹ̀ ní no, I am the captain of this particular battalion. He is safe and we are okay with him. What do you think will happen tí o bá ní good charisma for you to say no to nine soldiers against one soldier tí o gbọ́n sọ pé traitor ni? Because I was respecting ẹni tó nominate. At the end of, so that's to tell you pé mi ò gbogbo táwọn rò pé mi mú sínú ẹ̀mí mú sínú because the worst thing téèyàn lè ṣe fún movement mi, NGO mi, ní n tí Larry àti Supreme ti ṣe by holding two press conferences before my own. Èmi gangan ní sí ọlọ́mọ yẹn kan gbàràdà mọ́ wa lọ́wọ́, ayé máa gba kádàrà lọ́wọ́ ẹ̀, wọ́n á dẹ̀ pàrọ̀ ẹ̀. Tó bá yẹ pé press conference yẹn gangan lèèyàn lè, àbí tó bá yẹ pé rúì tí mo ṣe yẹn lọ́ṣe táyé ti tẹ̀lé tiwọn yẹn, tí bá padà ṣe tèmi yẹn, wá ní kí ni òun tún sọ, wọ́n ti ṣe lẹ́ẹ̀mejì, wọ́n ti àti gbọ́ ọgbọ̀n tó wà nù kíni ẹ̀, mo tún wá lóun ṣe tiẹ̀. But now picture it, mo kàn jẹ́ nítorí pé when I'm determined to do something, mi ì mọ level tó ń plan. Nígbà tó ṣe first one, gbogbo pépà gbé náà, wọ́n ti paná gbogbo whatever tẹ́mi bá ní mi ṣẹ̀fẹ̀ ṣe, ṣùgbọ́n torí pé ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo, whatever they do, no problem. Wọ́n tún meet láàrin 2 weeks, wọ́n tún ṣèkejì, mo dẹ̀ tún sì padà accept irú àwọn èèyàn yẹn, mo dẹ̀ trust wọn. Kí ni fẹ́ máa bínú fún? Kí ló fẹ́ wá ṣe fún mi tẹ́sí máa rò pé mo wá wọ́n wá rí nǹkan kan, wọ́n wá send ẹ̀ sí mi kí wá dá yọ tí wọ́n sẹ́gbẹ̀ẹ́, bearing in mind that she continued the same pattern after ṣe gbogbo conference ẹ̀, ṣe gbogbo ẹ̀ tán, then ó wá di pé mo wá travel ọmọ ọdún 3. Ṣé nítorí pé mi ò sọ pé mò ń padà bọ̀ wá mú ọmọ yẹn ni, àbí ó bá yín lójijì mo wá mú ọmọ yẹn? Mo ṣe pé ẹni pé mo bẹ̀rẹ̀ sí í ṣòwò fra pàpà. Ẹ wo ibi tí mò ń sùn pẹ̀lú ọmọ, kò wá tún ṣe pé bóyá mo mọ̀ pé one or two or three videos, live video tí mo ṣe, tí n bá turn camera sọmọ yẹn, ẹ rí i pé ọmọ yẹn ti sùn lọ. Kọ́lọ̀ tiẹ̀ kó jẹ́ pé wọ́n fi nani kọ́ látọ̀run wá pẹ̀lú struggle tí mo wà lẹ́nu ẹ̀. Ṣé time téèyàn máa ń gbé ọmọ kiri nìyẹn? Máa wẹ̀ fún láàárọ̀, máa wẹ̀ fún lálẹ́, á yàgbẹ́ lọ́sàn-án, á fẹ́ jẹun, gbélé bí ṣe wá ń dà mí láàmú. Mo ṣe ẹ wo gbà tí mo ti kò sí o, ẹ wo gbà tí mo ti kò sí láti on the 7 tí mo ti ń show pé mo wà pẹ̀lú ọmọ yìí. Ẹ mọ ìgbà tó tún máa bá mi tí mo ṣe live video, "Daddy, I want this." Kò ṣe pé yẹ ò fojú rí láti ìgbà yẹn o. Ṣé Mo lọ train bó ṣe ń ṣe nanny ni àbí child minder. Mo dẹ̀ wà lẹ́nu ẹ̀ títí dis ẹ wá rí gbogbo yẹn, and then ẹni tẹ́mi trust tó yẹn, you still went openly to condemn me. You can go on vacation. Did I tell you I was going for vacation? Ṣé mo dá wílé ṣé vacation? Ṣé mo ti parí iṣẹ́ tí mo ṣe tí mo máa ṣe vacation? Vacation dà? Ẹni tẹ́mi trust that level, you came public and say you can go, but I don't just like it's nonsense. It's kini kan wọ́n send it sí mi, mo dey brush away. He has not showing this is where I am with my son. Gbogbo wọn kọ̀ máa ṣáà máa wá àtàmọ́ àtàmọ́. Kí ni ẹ̀rọ? Nítorí pé ẹ̀rọ ìfẹ́ gbà pé gbogbo pé nínú lórí justice for Mohbad, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ pé nǹkan tẹ́ ń ṣe. The right thing to do if you want to be on the front line and be the known activist, ẹ máa ṣiṣẹ́ offline. Nígbà tí gbogbo yóò dẹ̀ ti ní pedigree láti lọ ṣe yẹn, ẹ máa gbà fẹ́ni tí Ọlọ́run fún ní gbogbo impetus, all the necessary ability to do it. Kò ń ṣe competition lẹ́ẹ̀ máa ṣe. Òun ni mi ṣe ń gbọ́ gbogbo nǹkan tí majority wọ́n ṣe, torí we are not, máa sọ pé we are not doing the same thing. Àjọṣe kò sí tó lọ sí police station, ordinary DPO kò sí tẹ́mi ẹ̀ gbé. Gbogbo àwọn tẹ́ni tọ́lọ́pàá ń dáyọ̀ lóhùn yẹn tó ń ṣe gbọ́ ẹ ẹrù bọ́kàn dédé down ni. So if I can have my son and this woman cannot show empathy, káwọn ọmọ tiwọn kọ́ kó wọn lọ máa face justice for Mohbad now, báwọn náà ṣèbọn ń dáwó fáwọn náà, kọ́kọ́ ọmọ wọn dání kọ́ lọ máa ṣe ohun tèmi ṣe, kọ́ tẹ̀ lọ ṣe ààfù ẹ̀ pẹ̀lú ọmọ wọn, kọ́ wá wo pressure tó wà ń díẹ̀. She didn't even pay attention to my son. She didn't even show concern to the boy. She was you are attacking me mentally in the border, because immediately I brushed it off. And then the next thing, wọ́n sọ̀rọ̀ public lawyer, gbogbo nǹkan ní Yomi wọ́wọ́wọ́ owó kílẹ̀ ń mí ní Ọlọ́run ní jẹ́ dín tó máa mú mi kí n sọ̀rọ̀ sáwọn tó ń assist, because they are donating because they want justice for their own safety and life too. But it's preposterous. But let me tell you one truth lẹ́nìí. Gbogbo owó tí mo ti yọ kúrò nù pé wọ́n fún mi ní gift níbí, mi ì rò bí owó tí wọ́n dá direct sínú foundation account ó súnmọ́ owó táwọn èèyàn tó ti tọ́ fún mi ní gift tí mo ti yọ. Gbogbo ẹ̀ délẹ̀ ni mo yọ tí mo dẹ̀ fi dá sí ọ̀rọ̀ justice for Mohbad. Tí ò bá sí àwọn owó tí mo yọnu tó ń yọ gift yìí, èmi láàrin 2 2 days tí mo fi ba dé level yìí, òkú lẹ́lẹ́jà ń tà tipẹ́, mo ti kú tipẹ́, wọ́n ti sinmi. Tó bá jẹ́ pé public ló rán mi iṣẹ́ tó tọ́, tí mo dẹ̀ lo gbogbo owó inú gift láti jọ́ tí mo ti ń ṣe kínní, tí mo fi ń ṣe justice for Mohbad, gbèsè tí public ti jẹ èmi, gbèsè tó ti jẹ èmi. But the fact remains that at the end of the day, ní tí ẹ ríro, look at the way she attacked the public lawyer. Ṣebí àjà ṣèbá gbàlagbà ní Supreme, ṣèbá ọlọ́kan lé àwọn ọmọ wọn náà dẹ̀ ń gbé àwọn gbèsè nínú ayé. If you are not fighting because you think I didn't take the right decision or Yomi should be kidding, she's a good person. If you are good, Yomi, hello Yomi, what is going on? This public lawyer, do you think is necessary? Because I don't want to go all out attacking you. The question you should ask yourself, why would she attack me? Tó bá jẹ́ pé mi ni mo kọ́kọ́ lead pé onslaught, èmi lèmi wà lórí fífa I did a lawyer, mi máa sọ ohun tí mo fẹ́. It's left for the public to say we will support or we will not support. Support lè máa sọ, ẹ ní sọ pé kò necessary. We can support or we not support ni. Èmi mo mọ ohun tí mo need. Meanwhile, ẹni ẹ fẹ́ send owó media, owó táwọn yẹn tó kọ́ require lè máa send owó tèmi máa fi kúrò point A to point B by feed ẹ kó public sọ́wọ́. And I look at it, mo ní kí ló tó ń dáwọ́ to support my foundation, kí ló tó ẹ ní kó máa
But you weren't the one that even suggested the public lawyer self.
Mo tẹ ọmọ ọ̀ kátẹ gbà pé wọn mọ̀. I said nígbà tẹ́mi àti yóò ní problem. The only issue we have is that immediately ts tí mo suggest pé, okay o, Mr. Yomi, we have arrested these two guys, nǹkan dẹ̀ ti ń lọ, and there is need to like You can't abuse them. There will be àwọn lawyer pọ̀ nbí, because àwọn people ṣe àwọn people ní owó wọn lágbára. They were already asking that they should grant them bail. Kò ṣe pé bóyá bó ṣe kó wọn yẹn is automatic. Police have right to hold them indefinitely on their own volition. N tó ba ìlú jẹ́ ni pé tọ́lọ́pàá bá arrest yẹn sí, tẹ́bí òyọjú, tí family òyọjú, ọlọ́pàá kọ́ máa donítàn yẹn mú bó ṣe wù ó. Wrong. Even if the family does not show up, even if the lawyer of the person does not show up, it is the right of the police to quickly approach the person. You have right to bail. Look for somebody to come and bail you so that we are not ready to charge you to court. So ńgbà tẹ́ni àwọn pípọ̀ yìí wà bẹ́ẹ̀, ìyá ẹ̀ wà bẹ́ẹ̀, gbogbo wọn wà bẹ́ẹ̀, wọ́n ti ń pe Kàrímọ́, wọ́n ti ń pe kíní kan MFM, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe máa gba bail. And they're like, we cannot do, and I can't say, ah no, Ọlọ́run tí ẹnìkan ẹni tó máa jẹ́ mú sọ pé, ah, ẹ má fún wọn bail o, kí wọ́n ní kọ́ fowó kọ́ máa kí wọ́n ní kọ́ máa oppress èèyàn fún mi. No, I'm an activist to the core. I am a genuine activist and a human rights advocate and ambassador. I must concur immediately tó bá sọ pé, ah, wọ́n ti ń béèrè fún bail o. Yes, nítorí ọ̀rọ̀ lé ní ìtànilọ́la. If you are truly an ambassador of human rights, even if it is against you, you will say it clearly. Yes, they deserve bail. But of course, give them administrative bail to a reliable surety so that wọn ò ní sá lọ again. Àníṣe tó máa wá wọn káàkiri torí gbà tá fún àdúrà yẹn ní bail lálàkọ́kọ́, kò họ́nà invitation mọ́. Lọ́ọ̀yà tó gba bail ẹ̀ padà wá, ó ṣẹ̀ wá wá sí police station, ẹ àwọn ò bá ṣiṣẹ́ mọ́, àwọn tí ó ti lé òun kó máa bóun ṣiṣẹ́ mọ́. So where is the suspect tó gba bail ẹ̀? Ẹ jọ, ẹ wá lọ sọ́dọ̀ King White, ilé King White lẹ́tí lè rí. Kò make any sense. We have to gbogbo wàhálà tá a ṣe ṣe ká tó ṣẹ̀rí àdúrà mu. You know, you all know mi ìfẹ́ máa dárúkọ, ó yẹ kẹ́ mọ nǹkan tó máa ti wà involve. So when they are coming the second time, let's do the right thing. Then what I suggest, they will have to get an extension. That extension is not given by police, it's going to be given by a court. Àwọn ọlọ́pàá ló máa ṣe gbogbo paperwork, wọ́n á lọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn court staff. Èèyàn méjì dẹ̀ ló wà involve. Mo dẹ̀ bá yín sọ, and then the rest they say is history. Kí ni tèmi? Ẹ dẹ̀ ṣe whatever it is that you want to do. Fẹsọ̀n eléyìí tó wà lápá bíi mo lọ yanjú ẹ̀ kí n torí I want this to be done the right way so that we can have time. Ládùúgbò wàhálà tí mo ṣe yẹn, can have enough time. And this woman is meant to understand immediately that whatever it is tí ó bá wà jẹ́, tó bá wá sọ pé wọ́n fún wọn ní bail tó padà ṣe bẹ́ẹ̀ rí pọ́ padà wá níjọ́ Monday. When they resumed on Monday, the next thing mo kàn rí pé wọ́n ní wọ́n transfer case lọ sí Pàǹtì. That means that kíní extension yẹn, àwọn kan ti gbọ́, wọ́n dẹ̀ mọ̀ pé the moment tó ṣe padà wá Monday yẹn tó máa fi di alẹ́, wọ́n máa detain wọn with it pé ẹ lè lọlé o, because we want to continue our investigation and we don't want you guys to interfere with it. You stay here with us for 15 days. Kó má bàa ṣẹlẹ̀, ọgbọ́n òun la lè dá, torí pé wọ́n mọ̀ pé kinní yẹn must take effect. Immediately it takes effect, kò sí bọ́ ìfẹ́ lọ. So the only thing tó lè override ẹ̀ òun ni pé kí another police, ok, ẹ má yẹ kọ́kú dúró sọ́dọ̀ wa. Kémi ò dẹ̀ mọ̀ kọ́ plan ẹ̀ bẹ́ẹ̀, mo kàn gbọ́ ni wọ́n ti dá padà sí, wọ́n ti kọ́ máa gbé case ẹ̀ lọ Pàǹtí. How they did it, who planned it, who brought the script, what went underground, I do not know. But it buttressed the fact that that extension was real and would have taken effect tí wọn bá fi ọgbọ́n èrèkérekè kí wọ́n transfer case yẹn lọ síbi tí extension ò ní ti iṣẹ́.
Why you touching it? If I see you, I will cut this.
Kéèyàn kan wá máa béèrè ohun tí mi ò jẹ lọ́wọ́ mi, kọ́ ní pọ́ ohun tí mi ò gbé mi. If in spite of that, ẹ ti béèrè, mo dẹ̀ ti ṣàlàyé, because n tẹ́ ẹ̀kọ́ fún mi gan, mo fọwọ́ mi ṣe.
Tí bá rí ẹ́ǹdì iná.
N tẹ́ ẹ̀kọ́ fún mi in same matter, kò sẹ́ni tó kó fún mi pé kí n lọ arrest wọn. So kí wàá ló stop mi láti ṣe extension? Torí mọ̀ pọ́jọ́ 2 ò lè yanjú ọ̀rọ̀ àwọn méjèèjì yẹn.
Bearing in mind that case King White náà wà lẹ́gbẹ̀ẹ́ kan, and it was because attention was on King White so that they will charge him to court. Tá bá ti yanjú yẹn, I have ní full attention. Ó wà simple and commonsensical. Lórí ọ̀rọ̀ King White, wọ́n wá Tèmítọ́pẹ́ Badmus Ògúnkúnlé, wọ́n wá Pythagoras, wọ́n wá kìnnì kọ̀ọ̀kan níbàjẹ́, wọ́n ń béèrè question lọ́wọ́ ẹ̀, ó yọ lọ. Just one IPO adẹ̀fẹ́ ṣe oríṣiríṣi kan lórí the other side. So it's reasonable to say ká tó process òun yẹn, kó tó gbé lọ bọ́gà wọn, kó tó gbé lọ bí IG, kó tó approve ẹ pé kó gbé lọ court, kó ọkọ̀ dédé gbé yàn lọ court. The issuing authority must be aware. Ká tó set meeting, mo láti wà ń bẹ̀ náà ni o as a complainant, káwọn Radisson tó dé, kó tó gbọ́rọ̀ Radisson, kó tó kó ogbó wa lọ. Wọ́n ní ṣé IG ṣó busy, ṣó ti free, ká tó meet AIG, kó tó kó ogbó wa lọ síwájú AIG, kó ní kálukú sọ tẹnu ẹ̀, kí AIG tó sọ pé, "Oh, if that is the case, then it's good to go. If what's the decision, court, okay, young man, go and say." Ká tó ṣe gbogbo yẹn, ká tiẹ̀ yanjú yẹn kí yẹn lọ, ká lè fèsì àwọn méjì. Ọ̀rọ̀ dẹ̀ ti rìn lọ, ah, torí pé underground àwọn few people náà ń bá sọ̀rọ̀. Ṣé mo wá bá yín gbà tí n fẹ́ lọ arrest wọn ni? Nígbà tí mi wá bá yín pé ẹ fún mi lówó kí n la. So tó bá jẹ́ pé iná lẹ wá kówó fún mi tí mo lọ arrest, tó fi arrest wọn yẹn, so ẹ ní yín mi pé ah, ó succeed lórí yẹn. Èyí tó jójú lówó gangan mo ti ṣe, èyí tó wá jẹ́ follow up, ẹ wá ní yẹn ni mo ṣe máa parọ́ lé lórí, and you were disparaging and hurting my brand secretly with some people, and I still overlook it. And it's quite natural for anybody to know that eventually, ẹ wo àtìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ṣé mi ni màá máa lọ káàkiri tí màá ní ẹ bá mi wá chat Supreme àti King White? Ṣé mo bọ̀ yẹn bá wọn sọ̀rọ̀ ni? How will I even know the level of communication tọ́ ni? So it's not, it's preposterous, it's unconceivable for anybody to now think pé it is a premeditated stuff, pé ẹ bá mi ṣàgbé, ẹ bá mi lọ wá. No! N tá à ń wá ní communication King White àti Tèmítọ́pẹ́ Badmus Ògúnkúnlé àbí kinní kan tó ń pè ní Tèmi kinní kan tó wà ní Canada. So nobody was after her. So I want you to understand now that títí tó fi send it, why you send it? Oh, ah, àwọn wo rèé? Okay, now let's go ahead and start reading. I won't be jubilating pé mo rí chat wọn because ah, kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ kankan ṣàdúrà. Àfẹni tí ò bá tó ò bá tọ́ dáadáa pẹ̀lú òótọ́. If I am going after àdúrà the way I'm going after àdúrà, tí n bá bá mọ̀ sí mi kó kọrú nǹkan yẹn pé I don't want anything to happen to àdúrà, I will suspect my mom. I will ask her question. Tí n bá rí pé kò ń ṣe pé orúkọ mọ̀ sí mi lọ́ fi save orúkọ wọn, tó bá ṣe wá sọ pé àwọn ni what ẹ̀yin lẹ́ ń sọ pé nǹkan tí mo dẹ̀ ń jí láàárọ̀ lọ ṣe wàhálà lórí àdúrà yẹn, ẹ̀yin wá dẹ̀ ń bá àwọn tó súnmọ́ tó ń rà gàgà bò, kí ló máa ṣe, báwo ló fẹ́ bọ́ọ̀nù kan, báwo ni kiri kan, ẹ tún raise owó fàdúrà yẹn gan. So at the end of the day, tí mi ò mọ̀ ń pa ìtẹ́lẹ̀, then there is a problem. So the moment I saw that, I have a serious agreement with a law chamber tó ń ṣiṣẹ́ pẹ̀lú mi lórí justice for Mohbad. You saw them at the press conference. Àwọn ò kàn fẹ́ ṣe social media pátápápá ni wọ́n ní we are not doing public lawyer for, we are lawyer for break the silence. Public lawyer means we have to start helping other people. No, and get a lawyer me for here. So when they move the idea, I'm not selfish. Tó bá mú any other person, ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, case struggle yóò tiẹ̀ ní lọ́yà rárá. Ibi tí ọ̀rọ̀ sì dé dúró yìí, many cases tó sì lè jẹyọ tẹ́lẹ̀ mi ò ronú pa ẹ̀ tẹ́lẹ̀. Àwọn lọ́yà brilliant jura wọn lọ. Ẹlòmíì ń kọ́ bí pé lawyer is for the case tó wà nílẹ̀ lójú tẹ́ ẹ̀ fojú rí. A sound lawyer will come and say, ó yẹ kẹ́ ti make social applications bí báyìí, ó yẹ kóun ti lọ kọ̀ọ̀kan báyìí, ó yẹ kóun ti ṣe nǹkan báyìí, ó yẹ káwọn ti ṣe press conference níbí. Gbogbo yẹn lásán, do you know how much it will cost to have a lawyer to do it, each of those stuff? Ó yẹ kóun ti kọ, ó yẹ kóun ti gbé pàǹtí lọ sí Lagos Command, kóun ti gbé wọn lọ court, ó yẹ kóun ti gbé Lagos State Government lọ, gbogbo nǹkan tó lè ṣe, ó yẹ kóun ti gbé Spending lọ, ó yẹ kóun ti charge Wùnmí, ó yẹ kóun ti gbé wọn lọ court.
Èèyàn kan dẹ̀ jókòó out of sheer hypocrisy and not an authority and say, ẹ má dáwó, ẹ má kí lẹ̀ ń sọ ń pa ọ̀rọ̀, ta ló ń sọ? Nítorí pé ní ìjókòó wọn bẹ̀, wọ́n rí i pé the only reason why Yomi was able to move this far and was achieving this progress because he is getting funding. So ohun tí arábìnrin yẹn ń ṣe ni pé ẹ block means of fund, ẹ rí i pé Yomi yẹn kò ní achieve any result. Wọ́n ti wò ó pé báwo ni Yomi ṣe move, ó move, ó ń rí kankan, ó dẹ̀ engage àwọn èèyàn. So tí ò bá ní, so she is even trying to get everything tó bá ti involve kó tètè ó ní rí ṣe sẹ́. And I understand the gimmick, but they were, well, no problem, I'll find a way around it. But pé mo wá ń bínú, mo wá ń rò pé I want to bring that down. Baba, I am telling you on my honor, Prince, it might look like I'm releasing my secret. Èmi ò ń bínú sí àwọn èèyàn bẹ́yẹn o. Èmi ò ń sa oògùn síyàn o.
It is well.
Mo lè ní bàbá tèmi jẹ́ o pé o fẹ́ ju wá wàá bá ń bẹ̀ pọ̀ pé màá torí tèèyàn kan. Bàbá ẹ bá mi, èmi ò ráyè o. Go to my movie industry, wọ́n á sọ fún mi pé Yomi kò fẹ́ pa mí sísìn. Okay, let me just give you this one so that you can know me better.
I know you a little bit.
You don't really know. So irú ìtẹ̀sọ̀ pé kìnìún kan bí nìyẹn. You know Murphy Afolabi, that late Murphy Afolabi?
Yes.
During Baba Ijesha's case, we live in the same vicinity, almost the same street, Ikorodu ńgbà yẹn. Nígbà tí mo wá ṣe wàhálà Baba Ìjẹ̀ṣà lọ títí tí I was facing Lagos State Government then. A gba bail Baba Ìjẹ̀ṣà. And the next thing is they have to bring me down. Mo dẹ̀ ti ṣọkọ Ìyábọ̀. Wọ́n ti mi ò mọ̀. I didn't know they were planning until I got an inkling that I need to move. I went on the next available flight. Mo fi bá kúrò Nàìjíríà ní ọdún náà lọ́hùn. Ìgbà yẹn ni oyún Akóredé was just about 6 weeks. Ọmọ tó bímọ fún mi, mi ì mọ ilé ẹ̀, mi ì mọ bí tó ti wá, mi ì réyàn ẹ̀ rí, mi ì mọ àdírẹ́sì ilé ẹ̀, mi ì lè sọ pé báyìí. I left her in the house. Mo fèsì UK. Oyún yẹn ti pé almost 7 months kí n tó padà. My brother, ibi tí wọ́n á lọ rèé. I was in self-exile for 6 months. On my return, time of COVID ni, the law says you must do COVID test. Are you with me? O gbọ́dọ̀ ṣe COVID test tó bá ṣe ń dé Nàìjíríà.
Yes.
And then you do the second one.
The second one.
If you are certified free, that is when you can start mixing with the public.
Exactly.
Now, mo ti ń sọ láti UK pé mo fẹ́ ṣe Human Rights Summit, mo ń padà sí Nàìjíríà 2.0. Wọ́n ti wò pé yéè, Yomi táwọn sọ pé àwọn ti lépa Yomi tó ní kò lè wá Nàìjíríà mọ́ ìkíní kan, ó ti lọ sí asylum, ó ti lọ sí. The next thing, wọ́n kàn set me up pẹ̀lú movie ni. Owó tí mi ò gbà rí ní iṣẹ́ tíátà, bọ̀bọ́ yẹn, Délé Sound Image, àbúrò Sound Image, ẹni tó bá wọn Dada Phillips ní London bíi àbúrò ẹ̀, wọ́n ń pè ní Délé, torí ìwà tí yẹn wù, mo sọ fún ni ó ti dègún, ó ti dìran fún yín o. Délé Sound Image yẹn lọ́wọ́ lò wọlé because he hardly talk to me, but ẹni tí yẹn mọ̀ pé ókè bó mọ̀, ó wá message mi pé ah, wọ́n fẹ́ ṣe Christian movie, pé Ìkòròdú ló ti fẹ́ ṣe, pé role ọba ni mo fẹ́ ṣe, wọ́n fẹ́ lo Yomi Fash, wọ́n wá nílò èèyàn tó gbóyìnbó, pé so pé role tí mo lè fẹ́ ṣe yẹn kò ju láàrin ọjọ́ kan. And before the guy could come to me, you know what they did? Wọ́n ti wá ta ni mo wà lọ́dọ̀ ẹ̀, kí yẹn béèrè exactly ìjọ́ wo ni mò ń bọ̀ Nàìjíríà, kọ́ lè mọ time tó máa fi production yẹn sí, kọ́ lè set it up. They just want me to go down because the Ministry of Justice, wọ́n sọ fún wọn pé ṣé Yomi yóò wá ṣe bring down ni, ẹ bá wa wá nǹkan tá a máa fi bring it down. So they were working with people in the industry, and the next thing they did, ẹni ẹ kí ni bí mo ṣe sùn, Mo kàn lálàá ẹ̀ ni, don't do this. Ok, mo ti gbọ́. Ẹni tí wọ́n wà lọ́dọ̀ yẹn bẹ̀rẹ̀ sí yọ, "Ah, ọmọ bá ń gbé nǹkan o, máa ń gbé nǹkan sí ẹ̀yà àkíní kan." Mo kàn fún wọn ní wrong date ni. So by the time I gave them the wrong date, okay, I'm leaving on the 4th of January 2022. Ìgbà ẹni mo padà sí Nàìjíríà o. Oh, no problem. Kò sí kò béwu dé. Èmi dẹ̀ ti mọ̀ pé that's not when I'm going back. So wọ́n yẹn wá pè mí. Ah, máa níṣẹ́ yẹn pẹ̀lú ẹjọ́ kan ní just one spot ni. Òun máa gba kóòtù òun bẹ̀ because owó yẹn pọ̀. Àwọn sáré bá mi wáṣẹ́ yẹn ni o. Òun ló sọ pé no, Ọlọ́run dárúkọ ẹ̀, ó ní Yomi Fabiyi ló lè ṣe. Ọ ní ayẹyẹ Yomi lè Yomi Fabiyi, yeah, good actor. Èmi ló ń ga, ó fẹ́ rán mi lọ ẹ̀wọ̀n ẹ̀wọ̀n, ó dẹ̀ pè mí good actor, adẹ̀jọ́ mọ́ra wa, but agent ni wọ́n. Wọ́n wá sọ yìí yẹn, a tó di ìrọ̀lẹ́ wọ́n ti send owó, wọ́n ti engage mi. Mo á gbéra kúrò mi tí mo wà on the first. Tẹ́mi tí mo kó òun lèmi ń bọ̀ Nàìjíríà, mo wá wọ singlet, mo wá happy new year, mo wá yà ṣe selfie ní gbogbo títí London. Backing àwọn fans mi náà tún rí mi, wọ́n bá mi ṣe fídíò. Àwọn ní on the 4 yẹn ló ń bọ̀ tó tọ́, ó ti kúrò ní Manchester, ó ń bá ó ti dé. Ibi tí mò ń lọ rèé o, story ńlá ni mo sọ fún yín, mo ti fẹ́ débẹ̀ o. On the first yẹn, wọ́n ní ó ti ń bọ̀, wọ́n wá fún mi ní production wa ní on the 10, pé on the 10 ní iṣẹ́ yẹn. Ṣé àwọn pé 4 lọ on the 10 is within 6 days.
Yes.
So wọ́n ti wò pé tó bá tẹ̀lé on the 4, whatever it is, àwọn calculate tí wọ́n bẹ́ẹ̀, wọ́n wá rán ọ̀bọ yẹn sí mi. Ìjọ wo ni máa ready pé because àárọ̀ ọjọ́ yẹn ni máa ṣiṣẹ́ pé 10 ló fẹ́ fi production yẹn sí. Mo ní the truth is I will be leaving the UK, pé máa dé UK, pé on the 8 ni máa dé sí Nàìjíríà. Àwọn ní àwọn wà padà Ìkòròdú náà lọ ti fẹ́ ṣe pé eré àbí lémi ẹ̀dẹ̀ ni pé so tí máa dé máa sinmi on the 9, on the 10 máa kọ́ sáré ṣe kan tí máa ṣe, máa dẹ́ padà sílé. Ah, mo ní okay, ìyẹn wà okay then. Ojú kan dẹ̀ ni máa wà, ọba dẹ̀ ni kàn máa change costume lójú kan bẹ́ẹ̀ ni five scenes. Ah, mo ní ah, owó yẹn tiẹ̀ make sense gan, kéèyàn má ju kéèyàn kọ́ lẹ̀ lọ. Èmi ohun tí mo ti ná, tí mo ti send sí ọmọ tó lóyún tí yẹn ti lọ ra nǹkan tó ti wọn náà gbádùn ara ẹ̀ máa gbéra. Mo wá tún wá ẹni tí wọ́n wà lọ́dọ̀ ẹ̀ London, ṣe àpé on the 4 ni mo sọ pé mò ń lọ. On the first yẹn lè mi máa gbéra, máa dé sí Nàìjíríà láàárọ̀ kùtù second. Ṣó ti yẹn? Mo wá sọ fún bá tó bá rí pé mo ti mọ̀ pé mò ń lọ, tó bá fi di ọwọ́ ọ̀sán báyìí, mo kàn sọ mẹ́rin pé ah, mo ti gbàgbé pé wọ́n ṣe pè mí pé agent mi pè mí pé wọ́n ní on the 4 yẹn pé láì kí wọ́n máa gbé mi lọ, pé so màmá wọ́n ní seat tó wà available àfi tó máa gbéra lálẹ́, ó dàbí pé máa lò bí 6 or 7 days in Dubai, pé so mi lọ lọ́ọ̀dù fún ẹ̀ mọ́, pé kó má wà pé ah, ẹnìyàn wà pé ẹ̀ ah, báwo ló fẹ́ ṣe báyìí? Mo ní ẹ sáré bá mi pé káàbù, èmi tí mo ti wẹ̀, mo ti páàkì ẹrù. Òun náà tún rò pé ah, Dubai ló ṣì ń lọ, pé Dubai ni mo ṣì ń lọ, kó dán the 4 ó yẹ yín tí tó máa dé Dubai, tí máa dé Dubai, ó dán the 8 kí n tó fi Dubai lẹ̀ sí Naija.
Pé 4 ló yẹ kí n dé Dubai tí mo ti sọ fún wọn pé máa dẹ̀ dé sí Nàìjíríà, máa kúrò ní London, máa kúrò ní Dubai lọ́ndì 8, máa dé sí Nàìjíríà, máa sì so ń sìn. Mo wá ní on the first yẹn, wọ́n ti dá mi padà pé torí wọ́n ní kò sí wọ́n ti kankan ti fẹ́ ṣẹlẹ̀ sí pé flight on the 4 wọ́n fẹ́ cancel ẹ̀. Wọ́n wá ní available wà ní on the first, but mi sọ fẹ́ nìyẹn until ìrọ̀lẹ́ tó ti kú bí 1.5 hours tí máa lọ sí airport. So mo ṣe wọ mọ́tò báyìí tí wọ́n ń gbé mi lọ, lójú ẹni ẹ̀rọ bóyá mo ń lọ sí Dubai, èmi dẹ̀ ti fèsì Naija. Èmi kọ́ lẹ̀ máa lọ dóde airport àwọn wèrè ẹ̀ tí you understand?
Yeah.
Nígbà tó jẹ́ ayé COVID ni, mo ti lo face cap, èmi náà ti lo nose mask. Immigration Nàìjíríà kẹ̀dẹ̀rẹ̀ tó bá ti lórúkọ, "Ah, ah, Mr. Ẹ̀pà yìí pariwo, ah, ah, báyìí mú nǹkan bọ̀, ẹ má máa pariwo, ẹ lu nǹkan tẹ́ máa lò." Ara ó yẹ yín, tó bá pariwo ọ̀rọ̀ tó bá ayọ̀ fà àṣe gbogbo wòlímọ̀ tí máa ṣe ṣé rí tí mo wọlé báyìí rárí wọlé ẹ ó ní ilẹ̀ àbúrò mi, mo dẹ̀ sí pé yẹn jẹ́ kó rí ẹ pé o, má jẹ́ kó kún ọmọ ìyá já látọwọ́ ẹ o. Ìwọ nìkan ló mọ̀ pé mò ń bọ̀, mí ìran ẹ lọ sí dádì wa o, lọ́mọ àti lọ pé ìyàwó wọn, ọmọ àwọn tí ń bọ̀ láti ìlú òyìnbó, má jẹ́ kó rí ẹ pé o, ojú ogun mo wà o. Ìyẹn náà yà kására. Mo ní bó ṣe wà yẹn, bá gbọ́ bàtà tí mo rà fún ẹ, máa fún ẹlòmíì o. Òun náà yà kására. Bó ṣe gbé mọ́tò mi wá báyìí, mo kọ́kọ́ lọ tiẹ̀, mo kọ́kọ́ mo lọ rárí wọlé ní gbùrùrùrù. Mo yà sáré kọ́kọ́ ṣe àwọn akọ àdúrà. Mo wá wà níbi tí mo wà, ibi tí mo wá lọ rèé, ibi ọ̀rọ̀ Murphy Àfọlábí ni tó ti wá tẹ́rù Ọlọ́run àti báyìí. Mo rí ọmọ tó lóyún, ah, ó ga o. So bólóyún ṣe rí lélẹ̀, wonderful. Torí aláwọ̀kọ́ mi ìfojú mi rí inú fọ́tò náà mo ti ń rí eléyìí náà, mo ti wo live, mo ti wo WhatsApp video títí mo rí for real direct pé ah, ò easy o, huh?
I want to watch cartoon.
I'm coming, I'm telling the story bó ṣe wálé ayé náà la ṣe ń sọ tó kàn dá mi láàmú. So take cartoon, àwọn èèyàn tí ń gbádùn mi lọ, òyìn ọmọ gbádùn mi kan báyìí.
Ẹ bá mi tọ cartoon yẹn fún o.
Mo ti tán, mo ti lọ. So at the end of the day, bí mo ṣe ṣáàrí ẹni tó lóyún yẹn, ah, ọ̀gá báwo, ṣùgbọ́n ah, ẹ sọ pé ń bọ̀, àwọn sọ pé ń bọ̀, pẹ̀lẹ́, báwo ni ṣé ó yẹ ṣé àtúnlé ṣe máa lúgọ, mo jẹun. Ó ṣe dijọ́ kejì, of course I use a tinted glass. Mo kó sí mọ́tò mi nínú compound mi, mo bá gbéra lọ, mo lọ ṣe test. Mo ṣe test, ọgbẹ̀jẹ̀ mi, wọ́n ṣe gbogbo ẹ̀, mo cover, mo fún wọn ní ẹ̀mọ̀kọ́ máa ti sanwó láti UK.
Yes.
Ibi tí wọ́n assign mi sí, mo lọ bẹ̀, mo ṣe, mo wá ń retí result. Ìwọ Ọlọ́run jẹ́ ó tètè dé, má yẹ kí Lagos State Government kọ́ ká mi, má yẹ kọ́ mọ̀ pé mo ti dé. Ọlọ́run á bá mi ṣe àwọn òwò gbogbo yẹn. Ṣé n get mi?
Yeah.
So ẹ̀mí tí tòótọ́, mo ṣe dé sí Naija, mo ṣe test yẹn, mo ṣe gbọ́ ẹ̀, mo padà súnlé. Mo ń retí pé ah, títí alẹ́ àbárọ̀ láti tí mo rí first one tọkọ̀ send ẹ̀ sí mi báyìí pé negative. Aláwọ̀kọ́ nìyẹn o. Mo ti wà lórí database, mo ti fulfill the COVID-19 rules.
Rules, Yeah.
Ṣé ẹ get mi? Mo ní kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe mọ́, ẹ lè yí eléyìí mọ́ pé mo bọ́ sí positive, mo wá miss báwọn.
So that you can japa lẹ́sẹ̀kẹsẹ̀ if you want to, sharp sharp.
But mo àwọn tó wà ládùúgbò, mo ń drive kọjá, mo kàn wind down ní o, mo padà sínú ilé mi. I was going to do the second test 2 days after. Lo and behold, mo wà nulẹ̀ àti wà níbi almost 9:30 sí to 10. Wọ́n fi Àfọlábí kọ̀ wálé mi ni. Ah, Yomi wo ló àmúwálé? Ah, bóò ni ṣìkì náà? Ah, Yomi, ah, London yẹn ó ti dé ní ọdún wọn ṣáà sọ gbẹ ẹ ṣe gan ẹ̀gbọ́n. Ah, láti sọ ní kẹyọjú wá kí mi. Yomi lọ́wọ́ sọ lọ́wọ́ sọ lọ́wọ́ sọ báyìí báyìí, àjọ ń lọ party tí ń lọ yìí ọmọ kò ṣẹ̀ dé kọ́mọ̀ kájọ wà. Ah, mi ìmọ̀gbà tí mo lọ́wọ́ sọ. Bàbá, mo wọ̀ ọ́, mo tún dára sí bàtà tí mi ò tí wọ̀ gan pé mo tí mi tiẹ̀ kí ẹ máa wọ bàtà tuntun lóru. Mo lọ já bàtà lára bàtà, ó jápò, mo kó sáṣọ.
Kíní yẹn wà lórí ahọ́n.
Ọ̀ọ̀, tó bá sọ pé kò sáyé, òun gentle ni. Ngbà mo drive, mo kó sí mọ́tò, mo ṣe ń tẹ̀lé lẹ́yìn, a lọ turn báyìí. Ẹni tó bá mọ Ìbẹ̀ṣẹ̀, end of Ìbẹ̀ṣẹ̀, ẹ máa lọ turn báyìí. Bá ṣe turn báyìí, mo ń tẹ̀lé lọ lẹ́yìn. Ha, àwọn kí ẹ kọ́ ṣe gbùrùrù, Yọ̀mí
Ojú yẹn kọ́ là ní.
Níbẹ̀ ṣe.
Ó ní padà sílé báyìí, Yọ̀mí.
Wọ́n fàdúrà lẹ̀ padà. Ẹ́ mo ṣe kó reverse gbúrúrú, mo kọ̀ rí pé ó make call, ó ń ṣe mi ìwọ̀n ẹni tó bá sọ̀rọ̀ kò tètè ká mi, ó yẹ padà nìyẹn. Mo ṣiṣẹ́ pẹ̀lú láàrin tá a sọ yẹn, gbogbo ètè mi ti gbẹ, mo ti bẹ̀rẹ̀ sí làágùn. It was done on me that so bí yàn ṣe máa ń rẹ́wọ̀n èrè téèyàn ṣe máa ń rí wàhálà rèé. It's not because you, because kò sẹ́ni tó máa àwọn èèyàn máa ní as so you are so stupid.
What if you don't have a discerning spirit? That you can.
Designing kọ́ Bàbá pé mi ò ní pé ní máa tọ̀ yín, àdúrà tí mo sọ yẹn kọ́ yẹn anyway kókó bẹ̀ ní.
Okay, ó ti yé mi, ó ti yé mi.
Mo bá rárí wọlé, mo ní, "Ah, Yomi Awólọ." Ṣé mo pé nígbà tí mo fi reveal pé mo ti wà nílé yẹn, ẹ mo sọ nígbà tí mo ti ṣe first test, mo wá reveal fẹ́ni tó ní fíìmù pé mo ti wà tó fẹ́ ṣe fíìmù on the 8, on the 10. Nìyẹn ti bẹ̀rẹ̀ sí ṣe hàn ẹ́mẹ́mẹ́, ó ti wà ráńdó, ó rí i pé, ah, Yomi ti dé ní on the 5 àbí 4, àwọn dẹ̀ ti ń plan on the 10. Ah, ó ti lọ sọ fáwọn tó ránṣẹ́ pé mo ti wò pé tó bá yàwọ̀ kọ́bọ̀ ẹ̀ ṣáà lè gbà lọ́wọ́ mi. Owó yìí ti wọgbó, olórí burúkú ẹ fẹ́ rèmi lẹ́wọ̀n, kébì wá ṣe fíìmù, kọ́ ọlọ́pàá wá dé síbi tá a ti ń ṣùtù fíìmù, kọ́ ní, "Ah, we thought we saw you in London. How come you are supposed to follow COVID-19?" Wọ́n ṣe fún kí Akíndélé yẹn, wọ́n kọ̀ mú mi, wọ́n tẹ̀ máa rán mi jù yẹn lọ. So nígbà tí mo ti àwọn yẹn ti mọ̀ fáwọn mọ̀ pé iṣẹ́ yẹn ti já, ká ní mi sọ fóun yẹn ni wọ́n ní plan ti Murphy yẹn. Bí mo ṣe ń já tí mo ṣe já tí yẹn pé mo ti wà around o, yé tó lọ sọ pé yé Yorùbá bíi ti dé, Yorùbá bíi ti dé, ah, because they will have to pay cameraman. Wọ́n á sanwó fáwọn kan, wọ́n á ní kọ́ lọ́mọdé wọn kọ́ fẹ́ yà wọn kan ọ̀ ní fíìmù kan tó fẹ́ yà o. Èmi lọ́kọ̀fẹ́ rán lọ ẹ̀wọ̀n o. Èmi á kọ̀ jókòó sórí iṣẹ́ àmbẹ́, màmá bá wọn act bẹ́ẹ̀, lọ́lọ́pàá máa ti dé, gbogbo wọn tó dẹ̀ wá bẹ́ẹ̀ ti mọ̀ pé àwọn kọfẹ́ kọ́ Yomi yẹn làwọn kọfẹ́ kọ́ lẹ́kọ̀ọ́. So mo ṣe ti rí pé mo ti ṣe first one tí mo ti gbẹ COVID-19 test yẹn báyìí, mo notify ìwèrè yẹn pé mo ti wà around o. So kí o bóyá ṣóṣì máa sọ̀rọ̀ fíìmù àbí kò ní sọ pé èmi á ti ṣe second test kẹ́ tó bẹ̀rẹ̀ fíìmù yẹn, so ẹ lè fi kíní yẹn mú mi. Mo tètè ajẹ́ kó mọ̀, ẹ mọ̀ pé màá ti ṣe second one before on the 10.
Now.
So kò sí so mo rò pé mo save, I can easily tell him that I'm around. So ẹ lè mọ kẹ ẹ yà fíìmù tẹ fẹ́ yà, èmi kémi ti gbowó, èmi ṣáà ti gbowó iṣẹ́ ọjọ́ kan. Àṣẹ bí yẹn ṣe fail yẹn, wọ́n ti wò pé yay, let's go for plan B. Òun ló fi lo Murphy Àfọlábí yẹn wá. And nígbà tó ti fi nǹkan bá mi sọ̀rọ̀ tí mo ti lọ wọṣọ, because on a good day, ṣé mi tí mo ti ń preserve ara mi, ẹ wo gbogbo nǹkan tí mo ti escape, kó wá jẹ́ pé irú èmi tí mo ń retí pé kí n ṣàṣẹlẹ̀ kejì, kí n lè free, kí n lè ṣe bàbá ọmọ yìí, kí n lè ṣe, kó wá jẹ́ pé wọ́n lólú ẹ̀ máa ti lọ máa ṣe kó mọ́ oyè yín. At the end of the day, mi ò ní parọ́, nígbà tí mo fi wọṣọ mi ò mọ̀, mo tẹ̀lé jẹ́jẹ́, Ọlọ́run kó mi yọ. Ibi tí mo wá ń lọ rèé, mo ṣáà wọ́n ẹ̀, mo fún lóhùn, and he was remorseful and he started. Mo fẹjọ́ ẹ̀sùn bọ́ọ̀ yẹn ń pè lábísógun, torí ìgbà tó wá yẹn, wọn àti bọ́ọ̀yì yẹn wá pè ní Àbáyọ̀mí last born, ìyẹn ló drive tọ́jú wá gbé mi. Mo ṣáà fún yẹn lẹ̀. So what I'm going is that after he was remorseful, after he was remorseful, mo ti gbóúnjẹ jẹ lọ́wọ́ ẹ̀, ó ti wá lé mi lẹ́yìn ìgbà yẹn, ó ti pè mí sí fíìmù lẹ́yìn. Ok, ṣé ó ṣe fíìmù? Ó pè mí sí fíìmù. I called him to my movie. When we started talking, tó ní àwọn gbọ́ pọ́ ló fẹ́ ṣe fíìmù kí ni kan, àwọn ní of course, ẹ bá wà available, you come. And he said, "Date wo ni?" No problem. And I played him a major role. Òun ni fíìmù Ibi Ọmọ tí mo ṣe yẹn, tí wọ́n padà gbé lọ sí world tour ní 2023. So now, if it was you, look at my story. Look at ewu Ọlọ́run pẹ̀lú tí mo mọ̀ kó ṣe fún mi, tí mo dẹ̀ tún pé ẹni yẹn sí fíìmù, tí mo dẹ̀ tún fi play major role, and I still gave him money, mo dẹ̀ sanwó. It's because
Tó bá jẹ́ lòmíì ni ẹ̀ tún pàdé mọ́.
Exactly. So I need to give you that story so that you be able to understand my personality. Nígbà tí Arífá Gbogbo ilẹ̀ fetí gbọ́ audio gbogbo tarifa tó lọ́ máa ṣe ọ̀nà ìjọba ló fẹ́ báyọ̀ mi ṣẹjọ́, gbogbo rọ́ndọ̀dọ̀ tí Yomi yẹn ṣe, wọ́n máa rán lọ ẹ̀wọ̀n, wọ́n máa ṣe gbá kan. Ṣé ẹ mọ̀ mo ṣe ń kúrò ní kóòtù kìíní báyìí ti King White ni mo lọ dúró ti Arífà. He needs to tó bá sọ wàhálà tí mo ṣe lẹ́yìn tí mo bá wọn tó ń wítọ́ gbé lọ, mo lọ jókòó sọ́dọ̀ AIG, mo bẹ̀rẹ̀ sí fi ṣe gbákan, mo mọ iye tó bọ́ lára mi náà, even to even sign pé èmi tèmi ní tí mò ń ṣe wàhálà àwọn èèyàn lọ́wọ́, mo tún dúró as guarantor pé tó bá sá lọ, ẹ mú mi. Tó bá sá lọ ńkọ́? And don't forget, kò ń ṣe Arífá nìkan ni wọ́n bá ṣe case yẹn. Orúkọ Supreme, orúkọ Mọ́mí Jokem, gbogbo àwọn tí lady yẹn tó kọ síbẹ̀ pé òun fẹ́ bá ṣẹjọ́ nìyẹn, kò ṣe Arífá nìkan. And I stood in. Mi ìdẹ̀ pé kọ́nà àwọn méjèèjì pé Supreme, orúkọ yín wà ń bẹ̀ o, Mọ́mí Jokem, mo ti lọ dúró fún yín o, mo ti bá yín jà mẹ́yìn o. Mo dẹ̀ bá àwọn ọlọ́pàá yẹn pò lórí ọ̀rọ̀ Arífá yẹn. Mo lady yẹn gbà tí mo tún padà lọ, kò ń ṣe ẹ̀kan mo tún lọ o. On a good day, ẹni tó bá wò nǹkan tárífà ti ṣe fún mi yẹn pẹ̀lú Kàrímọ́ tí Kàrímọ́ play jáde, ṣó máa ó kọ́ lè wá bẹ́ẹ̀ kó sọ pé "Ah, Arífà yẹn pẹ̀lẹ́ o, ṣé àwọn abẹ́yẹn máa ṣe o." Mo aṣáájú Arífà dé zone 2. You are not getting me, Prince. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ news pé wọ́n ti mú Arífà yẹn, wọ́n ti mú ní coroner inquest náà, làwa náà gbọ́ news níbẹ̀ yẹn. But we are so àwa ń ṣe case lọ́wọ́ ní court bẹ́ẹ̀ náà la dún gbùrùgbùrùgbùrù. Àwa ti ń wọnú zone 2 lọ́sẹ̀ ń gbé Arífà wọlé, wọ́n rìn bọ̀ lẹ́yìn wa ni. Meanwhile, ó ti ń message mi, "Baba, I have so so problem now, they just arrested me. I don't mind if you can come and help me." Mo ní, "Don't worry, I'm right behind you." Kò mọ̀ bóyá máa wá bí mi ní wá. Tó bá ro ohun tó ti ṣẹlẹ̀ tí Kàrímọ́ play àbí tó ṣe lẹ́yìn mi, á rò pé mi ì ní wá, mò ń tàn wọ́n ni. But I won't think about that. Mo ṣe tí wàá sọ tuntun, mo ń jọ ẹ Leo tó bá ń gbọ́ mi àtàwọn tó wà bẹ́ẹ̀, Adébọ́lá, I mi ń prostrate fún èèyàn, mo dọ̀bálẹ̀ fún ọlọ́pàá.
Because of that issue.
Tó bá tí n bá parọ́, ọmọdé wà wájú, ọmọ ló wà pẹ̀lú mi. Mo di ìkúnlẹ̀, mo di ọlọ́pàá, mo ní pé, "Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ, mo mọ̀ pé ti ṣe wàhálà wọn ni. Ah, mi ì fẹ́ sọ reason yẹn fún yín torí wọ́n máa tún lò ó, olórí burúkú ni wọ́n." So tẹ́mi bá lè ṣe yẹn fún Arifa, the only thing Arifa said was, "I'm sorry," and I believed him and I still stick my neck. Mo kúnlẹ̀, mo tún kówó nínú foundation mi, mo fi assist. Do you understand?
Yeah.
That is me. So it's quite unfortunate for somebody like her to think that everything they are doing, torí ẹ̀ mo wá fẹ́ tó. I can tell you in my honesty, mi ì rí o, èmi kàn ń ṣe normal iṣẹ́ tèmi lọ ni. Ẹ King, torí King, ṣé nítorí ẹ̀rù pé King White bú mi ni mo ṣe bá ṣe case? No. Èèyàn kan pè mí lólè, kí ni tèmi pẹ̀lú yẹn nígbà tí mi ń ṣolè? Ẹ Yomi ó cash out nígbà mi wá cash out tí mo pé ọ̀pọ̀lọpọ̀ gbèsè wà nílẹ̀. Mo fi èèyàn kan lánàá kó wo gbèsè owó tí mo lọ yá lórí carbon mi ti sọ́tọ̀. Ó wá rí bí owó tí mo ná owó yẹn sí, ibi tí mo sẹ́ni owó yẹn lọ pé àṣé lórí ọ̀rọ̀ justice for Mohbad ni. Ṣé mi ní nǹkan tí fẹ́ fowó ṣe ní life mi ni? So gbogbo ohun tó ń ṣe yẹn, ọ̀hún rò pé bóyá they are trying to weaken me. I am a different breed. Àfi tí kinní yóò bá wù mí ṣe.
Ah, Mr. Yomi, ṣe rí ibi tó sọ dé yẹn.
Èmi ò dẹ̀ ṣe kúrò
You are really a different breed, because for me, I used to tell myself, I was like, ṣé this man cannot even give up because these people, they are mi ò like ọ̀rọ̀ táwọn èèyàn máa ń tró o lè ní ta ló gbowó lọ́wọ́ ẹ̀ tó wá wọnú lé yín wájú owó ni.
Nígbà mo mọ̀ pé bàbá Bàbá ẹ láti equate ẹ̀. This is how you have to think philosophically. Tó bá jẹ́ pé Mandela àbí Martin Luther King, this age náà làwọn náà ń jà fún tó ń jà fún yẹn, wọ́n máa pe Martin Luther King lólè, wọ́n á pè ní rapist pàápàá, torí kò sí ohun tí wọ́n ní ṣe. Èèyàn tó ok, èèyàn náà kan ó ṣe wòlímọ̀ kan láàárọ̀ yìí sìn. Èmi wà, mo wà ní ìlú òyìnbó ń bì, mo ń jẹ chicken, mo ń jẹ gbogbo ẹ̀, ó dẹ̀ ṣe wòlímọ̀ kí wọ́n máa bọ́ dàǹpa yẹn. You don't understand?
Yeah.
The reason is because àwọn tó wà nù ayé gangan, wọ́n mọ̀ pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí irú èmi, Irú ẹni yẹn kọ́ ló máa break news irú ẹ̀. They will know their source first. Ó ń ṣe irú onídọ̀tí yẹn gbọ́ ló ti jọra wọn. Ẹni tó mọ̀ kó wà nù ayé, kí ló ti gbé ṣe ilé ayé? Irú ẹ̀ ló máa break irú news to heavy bẹ́ẹ̀ yẹn. You don't understand? And people will not even kiri ọ̀sẹ̀ rẹ̀ sí mi, ọkọ̀ Fabi sókè ibi tó yẹ kọ́kọ́ charges wọ́n kọ Yomi síbẹ̀, ẹjọ́ sójọra wọn. Ṣé EFCC náà wà káwé tó? So when you look at all those nonsense, mi ìfẹ́ fèsì sí mo kàn wípé kí n kàn mẹ́nu bá fẹ́rẹ́fẹ́ ni. Àwọn èèyàn ń ṣe exercise, wọ́n ń ṣe wòlímọ̀. Need to do first is to speak with you and say, mo rí nǹkan báyìí, kí ló dé kọ́ nǹkan báyìí? Tẹ́ bá ti ṣàlàyé fún mi lẹ́yìn tó bá wà reasonable, kí ni fẹ́ máa bọ́ tàmá? Mi ò ń ṣe very dark man, mi ò ń ṣe whistleblower. I'm a justice fighter and mo fẹ́ bá tèèyàn, mi ò ń ṣe yẹn. Mi ò ní láti máa kà ẹ Supreme no. Tí bá bá yín sọ, tẹ́ bá ṣàgídí kọ̀rọ̀ àbí tẹ́ bá yí mi sí koro, ah no, I will just make it clear that I saw something about Supreme Abaska, àlàyé báyìí lọ ṣe. At least ayé àmọ̀ pé mi ì bá wọn dáwọ́ bò, but pé máa dwell on it, I don't do that, torí energy tí máa fi wá òótọ́ nǹkan tó pa Mohbad, mi ì lè máa lò lórí pátákópa. Supreme ń ṣe gbá kan, ó ti ṣe, ó ti ṣẹlẹ̀, ìmí ni ò ní ṣẹlẹ̀ mọ́ sí. Ìṣòro yín sì pé kí wá sọ pé okay o, classified information, ìṣẹ̀ tó máa dílẹ̀ pẹ̀lú wọn. No, even ká ọ̀gá ara wa, kájọ kiss ara wa ń sìn, it's common sense, it's common sensical pé I will still be like labour. Ah, Supreme mi approach ti ń yàtọ̀ sí tèmi, ó lè jẹ́ lómi tí mi ò mọ̀ lẹ́ bá sọ̀rọ̀ sí. Ah, Yomi, you are thinking about the past. No, ẹ má jẹ́ ń ṣe bẹ́ẹ̀ tó wáyé pé màá tún lọ kábàámọ̀. Ẹ jẹ́ wà convinced fully, but I don't have anything against you. If you ask me anything tó bá wà tó yẹ kí n sọ fún yín, don't be surprised. But pé kí n kọ̀ bẹ́ wá kí wọ́n máa sáré máa tí mo ṣe tẹ́lẹ̀, mo lè má lè ṣe because ọkàn mi á sọ fún mi pé is either I ask you question or I risk it. So best thing is to let me avoid. So my brother, in a total stuff, before I read that stuff, after I read it, and now,
Nothing. Yeah. I get your message.
Kò ṣe pé torí pé mò ń bẹ̀rù o. It's my nature.
Yeah, I know, I know, I know. I get your message. And I really thank you for your
Oh, me too. Kàrí mọ́ gbé mi ṣépè ju nígbà mi ò tí wá sí TikTok. Nígbà tí mo sọ̀rọ̀ nípa kìíní DNA, gbogbo yóò tí mọ̀ mí lórí TikTok, mi tẹ̀wá sí ẹ̀ tẹ̀wá kó mo tẹ̀wá ní justice gbà yẹn, justice tèmi orí Instagram mi.
That was Instagram now.
Mo defend Baba Mohbad, mo defend Baba Mohbad even against Isaac Fayose, against Isaac Fayose tó yẹ pé on a good day ọ̀rọ̀ àwọn yẹn ló máa ń rí wa tó máa ń tẹ̀wó fún wa. Mi ìró pé torí pé olówó àbójẹ́ millionaire. You don't say this, don't do this to this man. N tó bèrè ẹ̀ is the law. Mo dẹ̀ quote the law tèmi. TVC pè mí, mo ní I'm ready. Punch pè mí, Tribune pè mí. Justice for Mohbad náà ni is part of it. Angle tèmi fi ń ja tèmi lọ ní ẹ because mi fẹ́ class pẹ̀lú Ìyábọ̀. And at the end of the day, Kàrímọ̀ yẹn gbé sórí ńgbà yẹn, olórí burúkú ó ṣe ṣé pàtàkì pàdé ń bì tó ní Mr. Mami, tó bá jọ̀rọ̀ kìnìún yẹn ni, ah, ó yẹ kó dá máyì lóhùn. Tó bá jọ̀rọ̀ CCTV yẹn ni, ó dẹ̀ take ìjà pé àwọn legal team yẹn, àwọn legal ọmọ àríwá wàhálà o. And people said we should work together. Ó dẹ̀ sọ, Mr. Yomi, I may believe in tẹ́lẹ̀, but I'm sorry. Mo ti bẹ̀rẹ̀ ẹni tó sọ pé ọ̀nà ṣe prayer kan, bó ṣe sọ pé, ah, Mr. Yomi, prayer yẹn jẹ́ kó fi tèmi sí o, kó bá mi ṣe prayer yẹn, no problem. Wọ́n ti bá ṣe prayer lọ. Tó dẹ̀ tún yí mọ́ mi lọ́wọ́ pé ọ̀nà fẹ́ ṣe kinní kan, mi ì náà gbà láṣẹ yẹn. Wọ́n náà ló ní the prayer. O fẹ́ send owó, send owó fún, ó ń dárúkọ owó kan tí ò exist, 80,000 ló múlẹ̀ fún wọn lọ́ fi ṣe prayer fún, torí òun forí ẹ̀ fa oríṣiríṣi kan. Ṣé wọ́n ní ṣe prayer fún ẹ nígbà tó yẹ pé ní wọ́n ní kọ́ ṣe fún ẹ?
Aláwòkù ni Kàrímọ́, wèrè ara ẹ̀ lọ́wọ́ kó bóun wò.
Ẹ so ẹ wo.
Ṣe bá ṣe yẹn, ẹ wo mo ṣe send àwọn nǹkan sí ládùúgbò kan tó ṣe fún mi yẹn. Kò ṣe pé bóyá à ń fẹ́ra wa, kò ṣe pé tí wọ́n mú idea public lawyer yẹn, wọ́n kọ̀ mọ́mọ́ kan fẹ́ kí wọ́n kàn sọ pé ẹ sọ public lawyer ni, èèyàn kan wà ní wọn tó lè sọ gbogbo owó lọ́ọ̀yà yẹn. Ohun tó ṣe yẹn ló bí ẹni yẹn nu pé náà yóò kọ́ ló ní. Èmi kọ́ fẹ́ mo ẹni yẹn ready àti sọ gbogbo yẹn, kọ́ fẹ́ kẹ́kọ̀ọ́ gbọ́ kí public lè mọ̀ pé àwọn ti ní lọ́ọ̀yà, kó má dà pé ọ̀kan ló ń dá ṣe ń kọ̀rọ̀ ọ̀pọ̀ àwọn tó máa ń like láti máa gbé orí wọn pé even tẹ́ bá tiẹ̀ máa sanwó public, pé èèyàn méjì ló máa san ₦500, káwọn ṣe wà gbé 4.8 million lẹ̀, but kọ́ tiẹ̀ mọ̀ pé kò ń ṣe pé ọ̀kan ló ń ṣàyà gbàngbà lórí ẹ̀. You understand what I'm trying to say?
Yeah.
Kò ní kankan ṣe pẹ̀lẹ́ mi, èmi kọ́ mọ lọ́ọ̀yà mi ní ọ̀ gbowó sàkáǹtì mi, mo kàn bá wọn fẹ́. And she was attacking it as if wọn náà ṣáà nìkan dáwó, wọ́n tún wá náà rí ṣáàtì wọn náà kọ́ nìkan dáwó. Kí ló ń ṣẹlẹ̀? Bọ́ èmi ò ní kankan o. Wọ́n bá mi sọ̀rọ̀ sí.
Everybody, It is well. Sherry, it is well, and I like what you said today, and I commend you. And ẹ ṣé gan, ẹ ṣé gan pé ẹ gbé gbogbo matter yẹn sọ́kàn rárá. Ẹ ti let go.
Ah, no, no, Bàbá ló kò jọ kò jọ.
God bless you. God bless you. Nǹkan tó kàn wá ń bẹ̀ ni pé èèyàn ní jọ máa ṣe nǹkan náà mọ̀, but èèyàn ò bára èèyàn jà.
A lè jọ ṣe kò di lọ́wọ́.
Nǹkan tí mo kàn sọ náà ni.
Àwọn kan wà Kò dí àwọn lọ́wọ́.
Kò dẹ̀ di lọ́wọ́ náà, yes. If you feel like, okay, we have the same vision, we can work some things together, no problem. All what I'm seeking for is just peace. Kí peace reign. Kó má máa sí àwọn justice náà ló ń bára wọn jà.
Me, I just
Kò dẹ̀ ká máa bára wa jà. Àwọn anti-justice ò bára wọn jà now. That is.
Wọ́n ti ẹ̀ bára wọn jà ẹ̀rọ káwọn èèyàn àwọn onífẹ́ ja tiwọn síta torí.
Yes, wọ́n expose ara wọn o. Àwọn people yẹn, wọ́n expose ara wọn rárá. But àwa yìí náà ni. Ah, ah, kí ló ṣẹlẹ̀?
That's the only way I can explain it, sir.
And thank you, thank you for being on ground. Thank you for fighting every day, every time for this justice. God bless you.
You are most welcome.
God bless you.
Thank you, my brother.
And God bless your child. God bless your son. Whatever you lay your hands upon will surely prosper in Jesus' mighty name.
Amen.
And ẹ má máa wo gbogbo àwọn rọrọ nǹkan tẹ́lòmíì sọ. Just keep fighting. Don't be distracted. God bless you.
Thank you,
Amen. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
All right. Mother of what I call recall. Madam Shai, are you available now?
Mother of Celestia. Mama T. Lẹ́gbọ́n kọ́ lọ́wọ́. Mama Ṣayọ̀.
Wọ́n ẹ fọkànbalẹ̀, Mohbad máa rí justice o. Ẹ gbàgbé bó ìṣẹ̀lẹ̀ o. Àṣẹ máa rọ̀fù ẹ̀ lọ títí tó máa fi dé, a máa fi débi tá à ń lọ nìyẹn. Ọlọ́run ló máa ṣe láṣepé. That last straw, ọwọ́ Ọlọ́run ló wà, kò sí lọ́wọ́ anybody. Anybody dẹ̀ ló lè lò.
Bá lọ court, ta ló fẹ́ stand for Mohbad? That is where public lawyer can come in.
No, no, no. No, kò ní di lọ́ọ̀yà. Kò ní di lọ́ọ̀yà ń bẹ̀ yẹn o.
Okay.
No, kò ní di lọ́ọ̀yà ń bẹ̀ yẹn. Any lawyer tó bá jẹ́ public lawyer is just gonna be observatory lawyer.
Lawyer, okay.
Ó kàn lè enter or kó sọ pé, "Okay, I'm here to public lawyer on behalf of the public." The judge will acknowledge, but wọn ò lè wá ní proceedings because ẹni tó ń prosecute ni ìjọba. So ẹni tí wọ́n bá fi ẹ̀sùn kàn, òun ló máa mú lawyer tiẹ̀ wá kó wá defend ẹ̀.
All right.
You understand? But the public lawyer can advantage the public lawyer kọ́ ni pé there are some certain materials or investigations
All right. Materials, evidences and all that.
tó máa kó lọ fún prosecutor, tí prosecutor dẹ̀ máa process ẹ̀, tó bá rí pé ó wúlò, hard ẹ̀ mọ nǹkan tó máa tender, torí kò ṣe gbogbo ẹ̀ náà lọ máa rí nílé bá wà nù evidence file ẹ̀, you understand? So irú lọ́yà yẹn kẹ̀rẹ̀ rí, ó kọ́ lè ṣiṣẹ́ pẹ̀lú àwọn yẹn.
Ẹ nǹkan tẹ́mi náà ń rò náà nìyẹn, so wàá lè mú strong dáadáa.
Ẹ gbọ́, ohun tí lọ́yà tí lè ṣe pọ̀ bí wèrè tí tí tọ́ láṣọ.
Ah,
Ẹ̀jẹ̀ ò lè tán lè kanná ibi tí ó yí àwọn yẹn mọ́. And you know, àwọn tó ń stop public lawyer. You know, these people, when they have a voice,
What of tí lọ́ọ̀yà ìjọba ò bá ní àwọn evidences yẹn lọ́wọ́ ń kọ́?
Ìyẹn tiẹ̀ lọ, ìyẹn tiẹ̀ ṣe lọ fà lábẹ́ bó tilẹ̀ wù kó rí. There are so many things that needs to be done tó yẹ pé activists cannot go into the court, only the public lawyer can go. Meanwhile, lórí ọ̀rọ̀ case tá a bá lọ yìí, tó bá choose láti pé wọ́n fẹ́ arrest any of the activists tó wà níbí, some of them don't have a personal lawyer and they are not working with Break the Silence. Tabaníkà ṣe lọ infuse wọn sí abẹ́ àwọn lọ́ọ̀yà tèmi, wọ́n máa fẹ́ máa charge extra pé no, ó ti ń kọjá nǹkan tẹ́nìyẹn ń ṣe, òun àti èèyàn kan platform bì kan ni, and now you want us to go and advocate for them. It's not part of our job. A ṣiṣẹ́ fún platform yẹn. I get it. So kó tó dé stage yẹn, a public lawyer can say, okay, iṣẹ́ tiẹ̀ ni pé other jobs like tó bá ṣẹlẹ̀ pẹ̀lú anybody, káwá tí wàá yọ àwọn yẹn kúrò. Mi ì fẹ́ go deep into iṣẹ́ tó yẹ kó ṣe gangan because wọ́n máa lọ block àwọn bẹ̀yẹn náà.
Yeah. Ẹ máa no problem.
Àwọn náà máa lọ múra lẹ̀. But the truth is, iṣẹ́ pọ̀ tó lè ṣe kánà ti jẹ́ pé ó wọlé ni a ti ṣiṣẹ́ yẹn débi pé by now a ti mature ní dá sí.
No problem.
So because mi ò lè á máa tọrọ irú eléyìí tí mo ṣe nǹkan, ẹ wá dáwọ́ fún wa ká máa ṣe case kélekèle. No, òun la ṣe need more people to be volunteering, to be donating, to establish NGOs on human rights. Kò ní jẹ́ tàwa nìkan, kẹ́kọ̀ọ́ mọ̀ pé ẹrẹ́dì nǹkan ẹ lẹ́fẹ́ ṣe, and that is what I am called out to do. So gbogbo ìta tó ń sọ yẹn kò bẹ́ mi lé o, kò dẹ̀ bẹ́ mi nú. Ntí mo tí n bá ti rí pé mo dáríjì ẹ̀, I might be careful going forward, but that doesn't mean pé màá máa rò pé kí ni mo fẹ́ ṣe padà kí n fi. No, mi ò ń ṣe bẹ́ẹ̀ o, mi ò ń ṣe bẹ́ẹ̀. I don't do such. Kò sínú, kò tiẹ̀ ń sínú DNA mi. Ṣùgbọ́n tó bá lò níwèrè, tó bá ní pé tí mo lè sọ fún ẹ, stop, adjust. O bá wà ní Mauritania, mo fi Ọlọ́run bá búra, mo lè wá ẹ, ó lè rí mi 2 years after. Ìbẹ̀rẹ̀ máa sọ pé Yomi yẹn burú, nítorí bá sọ pé ó ti tó ọtí mo fún ẹ, o ti ń ṣe jù, o ti ń ṣe jù. Irú tí lady yẹn ṣe ń sìn, to be honest with you guys, comedy ni. Ẹ ti understand, comedy ni ìyẹn. Ò lè ẹ lè fẹ́ kù in the street of struggle. Ẹni tí o competition kò parọ́ mọ́ mi lọ́bì kankan, kò send the false information pa mi, ó kàn ṣe mẹ́mẹ́ ni. Ẹ ti understand? Kí n wá fi tutọ́ sókè, kí n fojú gbà ṣé nítorí pé kí ni? No, ó sì máa, a sì máa búra, ó sì máa ṣe mí lọ́la. But tí n bá achieve victory, do you think that person will be in the scheme of things? Ìyẹn ti bá ègún àti ìran lọ nìyẹn, ó kúrò ń bẹ́ẹ̀ nìyẹn. So irú wọn yẹn ló máa jẹ́ kọ́ lè ọ̀nà ọ̀rú wa dáadáa pé ká má máa ka biography. Yomi Fabiyi was rubbished at the point there was a meme of him on EFCC. Àwọn èèyàn rẹ̀ lọ́nu hall tí irú lady yóò bá ṣerú ẹ̀, kí ló fẹ́ fi fún mi ní award pé ògbóǹtarìgì activist? Ṣé Bible nìkan ló máa kà fún mi? Kọ́ka John 3, tó bá fi John 3:7, "The Lord is your shepherd," tó gbé picture mi sí, ẹ̀ ní sọ̀rọ̀ nípa ẹ̀ rárá. Meanwhile, John 3 John, "The Lord is your shepherd," tó bá picture mi sí, ó wà important. Fogun tá à ń jà yìí, ṣùgbọ́n bá tó fìyẹn sí, òun ni àwọn tó fẹ́ kọ autobiography àbí tó fẹ́ kọ citation, tó bá jàjàjà yẹn tán, tó fẹ́ họ́nà ẹ̀, àwọn nǹkan táwọn máa fi dìde pé, ah, Láàárọ̀ kùtù Monday, kó dẹ̀ gba picture yàn báyìí tán ní EFCC kìíní kan, and that's just it. So Psalm 24 ni àbí ẹ̀hẹ́n. So gbọ́ àwọn pé èròjà yẹn àwa mọ̀, mi ò tẹ̀lé bínú sírò ẹni yẹn. Activism ni, tó bá tí ìbàdí bẹ́yẹn ò tí ṣe activism.
Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ bá kan fi ṣe nǹkan pọ̀. Ah, no, ìyẹn is no go area.
Èwo nìyẹn ṣe pé kí ọrùn àní tóun ṣe yẹn, ta ló ń sọ yẹn?
Kan fi ẹ.
Ó, ẹ bá ń sọ bẹ́ẹ̀ o, ọlọ́mọ yẹn kí ọ̀rọ̀ ogun kiri o. Sí mistake gbogbo yín ṣe ní pé ẹ mọ̀ pé o ò gbọ́dọ̀ máa o lè rí dínkù obìnrin bẹ́ẹ̀. Kò sóbìnrin tí ò ní value lábẹ́ kóńgì.
Yes o.
Kò sí yẹn. So àkọ́wọ́ báyìí pé ah,
Tí ó bá dá lójú ẹnìkan, á dá lójú ẹnìkan.
Àkọ́sáré da pílò bójú ẹ̀ ní pé ah, ìwọ náà kọ́ fílmù tí wàá rìn, ìwọ náà ṣe gbọ́dọ̀ bá mi gbọ́ ta àdé bá dẹ̀ ti wá bàbá yẹn pé gbọ́ kó ṣe
Ìrókò ló máa ń rún wọn. Ìrókò ló máa ń rún wọn. Ìrókò ló máa ń rún wọn.
Ó ní kí a máa bọ́ta sọ
Tó bá láìkí wàá dá pílò bò lójú àbí.
Kí a bọ́ta sọ fún yín pé mi ṣe báwo ni Samson ṣe báwo ló yẹ kó sọ̀rọ̀ Delilah?
Bẹ́ẹ̀ni. Irú bẹ́tọ̀.
Ṣé kò lórí ọ̀fẹ́ ni? Ṣébi lórí ọ̀fẹ́ Samson? Ó ẹ̀yin ní ká máa fàdúrà ràn mí lọ́wọ́. Tẹ́ bá bá mi ń díẹ̀ lọ́la ńkọ́? So kò sí nǹkan tí kò sí ẹni tó lè jẹun, kò sí nǹkan tí ó lè jẹ tí kọ́ ẹ lè bá pa kọ́nà báwo lè sọ, but ọlọ́mọ á jẹ́ kí wọ́n rìnrìn àbùkù. I have my self control. Mo mọ̀ pé mo lè dúró one year, mo lè dúró 2 years, but especially tí bá wà ní struggle báyìí, mo máa sọ́jú ni wọ́n á dẹ̀ pé kìnìún náà, but
Ara ẹ lè dórí yẹn o. Ara
mo ti gbọ́ yín. Gbogbo àwọn tí ẹ lọ́wọ́, àwọn tó bá lu indo kókó bẹ̀ ni pé ṣé ìwọ́rọ̀ mi, do you want cartoon or you want to play?
No, cartoon.
Ẹ wọ́n náà gbé mi lọ lókè lọ.
Wọ́n ní ìyá yín ní kọ́ńfì o.
Àbọ̀ ọ̀gbọ́n lè ní. Ó gbọ́dọ̀ wọlé sí lára kó má yàtà ni.
Ọmọ ọdún mélòó ní kọ́ńfì tó fi jẹ́ ìyẹ́ ẹ̀? Ọmọ ọdún mélòó ní kọ́ńfì tó fi jẹ́ ìyá Yomi? Ẹ jẹ́ ká gbàgbé òṣì.
Ṣó dàgbà ní
Ìyà ló jẹ́ kó gbó, ìyà ló jẹ́ kó gbó. Ó tún dé ìlú tó wà yẹn gan, ó tún fèsì ogun.
Ẹ
So ìyà ló jẹ́ káwọn ẹ̀ gbó.
Ẹ tó ń dúró, ẹ tó ń gbélé adúró lọ pé ẹwọ́n gbàgbé jẹ́.
Ọlọ́run ṣe àgbọ̀tà kúrò ńbẹ̀, á rí ìwé tó fẹ́ gbàgbà.
Ọmọ ọdún mélòó ni ṣe bó ṣẹ̀ṣẹ̀ 50 ní lára iṣẹ́ ọdún yìí ló ṣe 50 àbí last year?
Can you imagine?
Ṣe ọmọ ó ṣẹ̀ṣẹ̀ ṣe 50 ní.
Yeah, thank you, Mr. Yomi.
On a lighter note though, so thank you so much for having me.
Ẹ ṣé gan.
Ẹ pa táàpù ẹ kálá o.
Yeah.
Ta ló fẹ́? Okay. Tó wà mẹ́ẹ̀. Senator President Expander, are you there? Okay, ta ló kọ́kọ́ dé? Ṣé bó ṣeré ni? Àbí Senate President? Madam bó ṣeré?
Yeah, Mr. Yomi, ẹ ṣé o. Thank you for all your submission and your explanation. And mo kí everybody náà. If you have any dent on your name from where you are coming from, from your industry, kì í ṣe nǹkan tó bò. People would have seen it. Àti gbọ́n pa ẹ̀. But the truth of the matter is, There is power in relationship building. Gbogbo relationship tá à ń build yìí is not just for the sake of it. Ó lè má yé wa ń sìn. Nǹkan tó jẹ́ pé tá a bá hold tight ni ó máa gbé wa délẹ̀ lérí. Nǹkan tí àwọn àrọ́mọdọ́mọ wa tó máa máa jàǹfààní ẹ̀ lọ́jọ́ iwájú ni. But tá a bá ní relationship tí a bá hold it tight, and if you don't try to trust other people or to relate with other people, kó lè move further. So because àwọn gbogbo àwọn nǹkan tá à ń rí, ìjà tá à ń jà yìí, lóòótọ́ Mohbad ló kú, but generation unborn will come to hear about it. Ó máa wà nínú encyclopedia wípé nígbà báyìí tí nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ni àwọn aráàlú ṣe.
Ó ti máa connect Kinetic energy ni.
Àwọn báyìí ní forerunner. Yeah, àwọn báyìí ní forerunner ẹ̀, and kíní yìí ó ní multiplier effect, but it's rather unfortunate wípé gbogbo nǹkan tí à ń rí yìí, rather kí a embrace ara wa. Tá bá tiẹ̀ ní pé a bá rí pé bóyá lágbájá, bóyá àṣìṣe kan wà ní nǹkan tẹ́nìkan ṣe, we can call, like he said, we can call each other one on one pé, ah, nǹkan báyìí ni mo observe o, báyìí ni mo feel pa ṣe lè ṣe. Ìyẹn ò làjà lọ. Tó bá jẹ́ pé ulterior motive tó jẹ́ pé on true justice tí gbogbo wa jọ ń jà fún la gbé dání, tí òun ṣe pé it's for maybe just self aggrandizement pé, ah, èmi mo fẹ́ kán rí mi, àbí nǹkan tí mo fẹ́ gbà nú ẹ̀, àbọ́dọ̀ mi mo fẹ́ kí justice ti wá. No, we are fighting for a true cause, and what we are doing also is for nation building. Their freedom of speech, kò sẹ́nì kankan tó lè deter ẹ̀. Although bá a ṣe sọ pé freedom of speech wà, limitation tún wà fún. A lè sọ pé nítorí pé a ní freedom of speech, ká máa sọ̀sọ́kùsọ or ká máa bara wa jẹ́. It is uncalled for.
They will be accountable.
Because number one, a mọ́ra wa.
You will be accountable for what you say.
Àwa tí a mọ́ra wa, either bóyá on the cause of justice la fi mọ́ra wa, or pé bóyá o tiẹ̀ mọ̀yàn tó jẹ́ pé o ò rí wọ́n náà wọn ọ̀nà kan gbóhùn ẹ̀ ni. Why tá máa fi create enmity fúnra wa? For what reason? Why would we create enmity? If we are trying to create enmity, báwo la ṣe fẹ́ get justice? How are we going to get the justice that we are demanding for? Téèyàn bá gbé nǹkan dání, tá a bá ń sọ pé even ká tiẹ̀ sọ pé bóyá pé à ń dáwó fún yàn gan, tá a bá rí i pé bóyá pé nǹkan ṣẹlẹ̀ nípa owó yẹn, there are way and manner we can go about it. Not that pé bóyá pé kéèyàn tó sọ̀rọ̀ á ti máa jáde àfa bring it down ẹ pé à bóyá ọ̀rọ̀ owó. It's not all about money. Money is just a paper. As important as money is, money ò tó relationship tá a jọ fẹ́ build now. Tá a bá bára wa jẹ́ lẹ́ni, tá a bá pàdé ńta, báwo dẹ̀ pàdé àwọn ọmọ wa ń kọ́, táwọn ọmọ wa bá tún connect ara wa, tá a dẹ̀ ti bára wa jẹ́, ojú wo la fẹ́ máa fi wo ra wa? And it's appalling tá a bá ti dé orí ibì kan. But I listen to Mr. Yomi maybe on Friday. It's rather unfortunate, but I thank God that he has explained himself and he was able to surmount the pressure on him. Because ìgbà tẹ̀mí gbọ́, ó dàbí pé ìwọ ni is the only one amidst some other people. And he, just like the explanation he has given, he was able to recount everything that happened and what prompted him to that.
Tá a bá sọ pé à ń wá justice, àwọn information kan la máa lò, nǹkan kan ló máa gbé wa débẹ̀. For example, the 3 seconds video, from my own point of view, ká tiẹ̀ sọ pé kì í ṣe inú 3 seconds video yẹn ní nǹkan tó pa Mohbad wà. Àwọn ìjọba wa, they fail us in so many ramifications. As much as ara àwọn kan tó jẹ́ pé wọ́n ń gbìyànjú to do what is right, ni pé whether it is true or not, kí ló dé tí wọ́n investigate ẹ̀? Why, what are you hiding? A rí nǹkan tó lè ṣe tó dàbí pé ó wà lára nǹkan táwọn people yẹn sọ ọ́ àárí. It is not too much that we are demanding for. Wọ́n sọ̀rọ̀ CCTV àràbà.
Gbogbo àwọn tó wà nílé yẹn ni wọ́n question. Fídíò yẹn ti wà lẹ̀, òun ní kọ́kọ́ jẹ́ witness, kọ́ dẹ̀ mú fídíò yẹn sílẹ̀. Now, Adura is now trying to evade the fact that he is even a witness, eyewitness. Tí ó bá tẹ̀ sí fídíò, ká má rí fídíò rárá, kó má sí 3 seconds at extension ẹ̀, he is meant to recount and tell us and point exactly. Akọni pé kó sọ pé ẹni báyìí ṣe báyìí, tó dẹ̀ pé ohun tó bá sọ ló lead to ohun tó gbẹ̀mí Mohbad. Because at the end of the day, whether we like it or not, gbogbo àwọn tó kù tẹ́ ń parí 15 tó wà nílé yẹn, they would either re-echo what Adura have to substantiate, what Wunmi have to substantiate, what Darosha, àwọn yẹn ní primary stuff tó gbọ́dọ̀ sọ̀rọ̀. Táwọn yẹn bá ti sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ àwọn tó kù, ṣé tó bá yẹ pé lára àwọn 15 yẹn tẹ̀yìn sọ yẹn ló lọ́wọ́ nu kú Mohbad, yàtọ̀ sí Darosha, Wunmi àtàdúrà, ṣẹ́nu pàwọn yẹn máa cover wọn ni? Ẹ kọ picture lọ́kọ̀ rẹ̀, will they cover those tẹ́yìn sọ pé wà nílé yẹn? But nítorí pé àwọn tá à ń sọ yìí, wọ́n ní ọwọ́ nu kú Mohbad, àwọn tó ń sọ yìí kọ́ máa dárúkọ yẹn, wọ́n ò lè dárúkọ àwọn yẹn. Wọ́n ní àwọn ló ní ẹbí wọn, àwọn ló tà ní Mohbad tàtú orúkọ ẹ̀ sára, àwọn ọlọ́pàá bá ṣe máa rí evidence. If luckily and unluckily àwọn èèyàn evidence lọ́wọ́ tẹ bá ní kọ́ tẹ́lí sí ikú lọ́fẹ̀ẹ́.
No. Ṣẹ́rí, Mr. Yomi, nǹkan tó ṣẹlẹ̀ ni pé what we are saying is that tá bá yẹ pé a ní functioning society, ta ní a good systemic structure ní Nàìjíríà, this is bí àwa ṣe rò ó nì. But tí ìjọba, which àwọn security outfits wa, àwọn ọlọ́pàá, tó bá fẹ́ ṣiṣẹ́ wọn.
Sorry, let me again. The same thing like you saw. There is no, There is no way a proper society tó máa fẹ́ bẹ̀rẹ̀ investigation ẹ̀ tó bá sọ pé, "Okay, where is the wife?
Yeah, I know.
Who are those in the house? Who are you? I'm the wife. Who are you? I'm the younger brother. Who are you? I'm the uncle." Ṣé ẹ get me? Tó bá ti ráwọn mẹ́ta yẹn, normally I expect pé ohun tó ṣẹlẹ̀ yẹn, tó ṣẹlẹ̀ tó tọ́, táwọn bá débẹ̀, táwọn yẹn bá ti sọ, tó bá ti wà involve, àwọn yẹn máa náwó sí ẹni tí pé, "Okay, when we came in, he started fighting with this guy. His name is OJ, OG, and OG pushed him and Mohbad, you know this." They will say it straight. Àwọn yẹn ló máa kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ kọ́ tó wá béèrè pé, "What are you? Driver, friend?" Okay. Tí ẹjọ́ bá kọ àwọn yẹn, because táwọn yẹn bá ti sọ ohun tó ṣẹlẹ̀, mẹ́ta ti sọ ohun tó ṣẹlẹ̀, tó pé ọ̀rọ̀ wọn dẹ̀ jọra wọn, tó dẹ̀ ti point, wọ́n ṣe máa lọ bèrè láwọn yẹn pé, "Were you the one? Did you fight him?" Kìíní kan? Yes, àwọn máa there is a CCTV here. Ọ̀rọ̀ ti wó sílé agbẹ́dọ́ nìyẹn. So the only thing function ọ̀ nídìí kan ṣe máa lọ gbẹ́jọ́ tí wọ́n pé now you have been accused. Táwọn yẹn bá dẹ̀ ti sọ, they might not necessarily need the remaining 12 or 10 people again. Ṣe ti understand? Tó bá pé ọ̀kan lọ́ accuse àbíyàn méjì, but kókó bẹ̀ ni pé.
Mr. Yomi, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí àwọn, what you are saying is okay, but the fact that níjọ́ tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀, àwọn kan náà wà nínú ilé lókè, àwọn kan náà wà nísàlẹ̀. Àwọn tó wà nínú ilé lókè at the moment tí ẹ̀mí bọ́ lẹ́nu ẹ̀ is a different ball game. They will put them in a war room. Àwọn tòkè ọ̀tọ̀, àwọn tó wà nísàlẹ̀ ọ̀tọ̀, because all of them, they are in the same premises. Now, don't forget that that's why mo sọ pé a ní ìlú.
Ta ló sọ wípé kí lẹ̀mí ti bọ́ lẹ́nu ẹ̀?
No, I'm just saying, it's just like I mean, what we are saying is that from indication, àwọn gun ń bóná ti gun tí nọ́ọ̀sì sọ pé òun ti fún lábẹ́rẹ́ òkè ní now. So àwọn tó wà nísàlẹ̀, you even had some people, even àdúrà tàdúrà sọ pé ẹni tó bá lóun rí ẹ̀gbọ́n òun after 12.
Ẹ má máa Àní ẹ gbàgbé ti nọ́ọ̀sì yẹn sẹ́ ẹ̀.
No, I'm not saying, I'm not just give me the audience. What I'm saying is that fashion tí olúkálùkù, angle tí olúkálùkù máa fi sọ̀rọ̀ tí wọ́n bá ń prosecute wọn, tọ́lọ́pàá bá ń ṣe investigation, ọ̀tọ̀ọ̀tọ̀ ni, because nǹkan tí ẹ tẹ́ bá pè èèyàn méjì pọ̀ nínú yàrá, tí nǹkan bá ṣẹlẹ̀ lójú wọn, bí a ṣe máa recount ordeal tiẹ̀, bẹ́ẹ̀ kọ́ ni bí ṣe máa recount ti ordeal tiẹ̀. Ká tó wá sọ pé bóyá àwọn tó wà nísàlẹ̀ tí wọ́n jọ wà ń bẹ̀, àwọn tó wà lókè ṣẹ́mọ̀.
Mi ní pé wọ́n ní béèrè lọ́wọ́ wọn o. I'm telling you that there is some priority list.
Oh sure, òun náà ni mo sọ.
Ẹ máa gbọ́.
Òun ni mo sọ pé àwọn tó wà pẹ̀lú ẹ̀ nígbà bóyá tí wọ́n treat ẹ̀, àwọn yẹn bọ́n ṣe máa investigation tiwọn ọ̀tọ̀ ni. Àwọn tó wà lọ́tọ̀ bóyá nísàlẹ̀, ok, nísìnyí nígbà tá à ń sọ̀rọ̀, look at the testimony tí driver tó gbé wọn lọ sí show.
Secondary suspect, exactly.
Ẹ̀hẹ́, the testimony tí driver tó gbé wọn lọ sí show tó wá give àti tí doctor give. Look, the driver was not inside the house, kò tiẹ̀ wọnú compound, ìta ló lòun wà, but investigate àbí testimony tó give, evidence tó give was based on nǹkan tó ń rí nígbà tó gbé wọn lọ àtìgbà tó gbé wọn padà bọ̀.
But láàrin àti, ṣé ń gbọ́dọ̀ mi, láàrin àti tó bá béèrè lọ́wọ́ Darosha, ṣé ń gbọ́dọ̀ mi?
Yeah.
Tó bá yẹ kó ibi tó ti fẹ́ sòótọ́ tí ó wà involve, ó máa sọ clearly ni nígbà tó di 3 a.m., àwọn rush ẹ, Mohbad bẹ̀rẹ̀ sí bleed, ẹni eléyìí, ẹni wọ́n rush jáde, wọ́n lọ sí kíni, wọ́n gbé mọ́tò lọ. Ẹ ti understand nǹkan tí mo dáa sọ? Ọ̀rọ̀ àwọn ẹ̀ máa ti kọ́kọ́ fìdí múlẹ̀ as a primary suspect and primary complainant of victim. So ohun tí mo sọ ni pé case investigation lélẹ̀, ó fi àwọn tó á fi àwọn yẹn lẹ̀. Ṣé ẹ get mi? Bó ṣe fa àwọn yẹn lẹ̀ yẹn, wọ́n ti fẹ́ ṣe máa dàrú, because the moment tẹ́ ẹ̀ bá ti sọ pé káwọn yẹn kọ́kọ́ sọ kọ́ sọ ohun tó ṣẹlẹ̀, táwọn yẹn dẹ̀ sọ pé, "Okay, excuse me," àwọn tó kù, àwọn olótú wà nílé, OG, could you please excuse us? Okay, can you tell us what happened? We understand she told us this happened, this happened. Yes, can you tell us your own part? Báwọn ọlọ́pàá ṣe máa ń gbé level nìyẹn. But kí là bá ká ẹwọ́n tó ṣẹlẹ̀ àti àti
Especially the family member. Nǹkan tá a fi ń dárúkọ Wùnmí, àìtí sọ wípé he still have the benefit of the doubt until proven guilty ní law court, but nítorí pé òun ni ó súnmọ́ Mohbad, lẹ́yìn Mohbad, lẹ́yìn Àdúrà, lẹ́yìn Àdúrà, Darosha. These are the primary, I mean, family tó ń súnmọ́ Mohbad, and they need to be.
Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni pé King White yẹn, all of you will be shocked pé he has a prior connection and relationship pẹ̀lú ẹni tó pa Mohbad, kó tiẹ̀ tí pé justice kó tiẹ̀ tó ṣẹlẹ̀ rárá. You all will be shocked. You all will be shocked. Nǹkan ṣẹlẹ̀ o tẹ́yìn bíbú yóò mọ̀.
Ẹ sọ díẹ̀ kẹ́ mẹ́nu dákẹ́.
He was there when they were doing, ṣèbí ó wà mẹ́wàá tó ń ṣe rally justice for Mohbad. Ṣé mọ̀ kó wà mẹ́rin?
Yeah, Ọlọ́run ọ̀yìn náà, Ọlọ́run á fún yín ṣe. I mean, just follow your heart.
Okay, mo yóò mọ̀ kó wà mẹ́ẹ̀.
Yeah, and do what you think is right to do in your own heart.
Ẹ wo ibi tá a bá dé yìí.
And Everyone will be praying for you, will be praying for one another.
Ó kọ tẹ́mi rí Ẹ wo bí, very shortly ṣá, very shortly, ẹ kàn gbàdúrà, pray for me, pray for my family.
But à ń láti jẹ́ kó gbọ́n mi.
Ó ti yé yín? Pray for me, pray for my family. Kò ń ṣe allegedly o, ẹ má bẹ̀mí sọ̀rọ̀ allegedly bí o. Olùtọ́ òní balẹ̀ kó padà sẹ́nu o. Mi ò fọ́ fún owó o, mi ò lè fọ́ fún anything. Yeah, I'm saying my own. Wọ́n mọ wèrè tọ́jọ́ ṣe. Ẹ ti understand? So and because at the end of it, I was like, I don't know, I kọ́ ọ báyìí pé, ah, tí neighbor Mohbad fi tó fi change ẹ̀ báyìí, ah, kí ló ń ṣẹlẹ̀? Bí bá ṣe ń sọ ìyá àgbórúkọ, kí ló ń ṣẹlẹ̀? Ta ni developer tó kọ́lé Mohbad yìí? Ta ló kọ́ ẹ mọ ẹ tẹ́ ẹ bá pò? But just leave it to God. Ó máa parí iṣẹ́ yẹn. We gonna get there very shortly. Fine. Ọlọ́run, spirit Mohbad yẹn, ẹ̀mí ìmọ̀ ẹ̀yìn tẹ́ fẹ́ pààyàn lọ́la o, ẹ máa béèrè kẹ́ tó pààyàn o. Tí Mohbad wo, Ẹ máa béèrè táwọn ọlọ́pàá bá sọ fún ẹ pé ó jẹ́ kó wèrè sọ̀hún, wọn ọlọ́pàá kọ́kọ́ ṣẹ̀ ní ewé ní kọ́ lọ pa. Ṣé wọ́n kí òun ní tó bá padà pa gbogbo òdílé ẹ̀rù ló fẹ́ pa yẹn? Má dánwò, ẹ máa béèrè wá lórí ẹ yìí, inú ń bí ẹ, ẹ̀yin lẹ máa ń bínú wèrè. So gbogbo nǹkan yẹn, mi ò mọ̀ gàtí gbogbo eré ìbòrò ṣẹ̀ débẹ̀ o. I can tell you for free, it was there. Ẹ fẹ́ kọ̀ bí mo ti wà ń bí tí mo wà yìí, ẹ kàn máa kún bí tẹ́ wà ní. Kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀, kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Mo fọ́ náà bá búra. Ẹ ṣáà fọpọlọ ṣe, ẹ fi ọpọlọ ṣe, ìjọba ẹ̀dẹ̀ ṣe normal. So mi ò ní sọ ju yẹn lọ, and let's keep our fingers crossed ṣá. God will do it. Ó ti yé àṣepé lọ́nà máa ṣe. Àwọn náà, we are here, we are keeping our fingers crossed. Ó yẹ yín, then fi ṣàdúrà.
Káwọn ọlọ́pàá náà dẹ̀ bá wa ṣe normal, Uncle Yomi, káwọn ọlọ́pàá ṣe normal.
Ẹ à.
Wọ́n bá wa ṣe nǹkan tó yẹ kán ṣe at the right time.
Ọlọ́run á ṣe é láṣepé.
It's almost 2 years now.
Ọlọ́run á ṣe é láṣepé.
At least bàbá ọmọ ti, Uncle Yomi, ó yẹ kẹ́ ẹ lò nínú pàtì náà. Bàbá ọmọ ti jáde pé September 11 lọmọ òun kú. Kí ló dé táwọn tó kù nulẹ̀ ẹ̀ declare September 2?
Gbogbo ìtẹ́lẹ̀ ká lò yẹn, ṣé ẹ gbọ́dọ̀ mi? The fact remains that I don't know the scope of litigation láàrin lọ́ọ̀yà bàbá àti DPP. I don't know what they want to tender. I don't know what the trial will look like. But ibẹ̀ yẹn, I will have to cut him some slack. It might be ibi tí bàbá ti fẹ́ lo joker tí wọ́n nìyẹn. So it's a possibility. But in the absence of that, trust me, I can tell you all for free, Mohbad is going to get justice. He's going to get justice. Ohun tí Ọlọ́run ní kèmí tó tọ́lọ́run sọ fẹ́mi pé Yomi lọ fọkànbalẹ̀, mi ì dẹ̀ ní fi ẹ̀mí mi di, mi ní fi tọmọ mi di, torí mi ò ṣe bàjẹ́. Ọ̀pọ̀ á gbọ́ káwọn kan ń borúkọ mi jẹ́ ọtí bákan, gbèsè pọ̀ ńlẹ̀, Ọlọ́run dẹ̀ máa san. Ọkọ̀ ń ṣe gbó, ẹ má dáwọ́, ẹ má ṣe kíní yẹn, kò ní effect lọ́dọ̀ mi. Ọlọ́run ò kádàrà ka ní reason láti sọ pé mo sọ pé ah, adẹ̀ nílò owó fún nǹkan báyìí. So gbogbo táyì tó ń pariwo yẹn sí yẹn, orí àsán àtòfo ló ń palẹ̀ lórí o. Tó bá kọ̀ràn pé níbi tá a bá dé pé a máa nídìí pé máa nídìí owó to make some reasonable tangible progress, èmi ò bọ́lọ̀ ṣe ń ṣe o. Ẹni tó submit rẹ̀ fọlọ́run lọ́lọ́run máa bá sọ̀rọ̀ pé ó yá, go and speak to Yomi and assist him, and it will be. Mo dẹ̀ láì bọ́lọ̀ ṣe ń ṣètò, kò ń ṣe àwọn owó tó yẹ kó máa sọ pé ah, ó pọ̀ gan báyìí, wọ́n máa ní pé mo fowó lọ gàzọ̀. Èmi tí mo fẹsẹ̀ rìn títí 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 tí mo fi travel wá London, owó tí mo fi ra mọ́tò, mo fi ra ticket wá, mo tún padà, mo tún bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ rìn, mo tún ṣe wàhálà títí títí, mo tún ká owó tí mo tún lè fi ra mọ́tò, mo tún fi wá bì. Ọlọ́run ò dẹ̀ fi sí mi. Ọlọ́run kàn lucky mi àti fíìmù o àti lọ́sí, ó lucky mi, mi tiẹ̀ ronú kankan ní ìfowó ẹni tí ìṣẹ́ ẹni tí yóò pé justice for Mohbad náà ni. Bóyá ó ṣe pé kéèyàn sọ pé òkè mi àṣà jẹun, kò dẹ̀ ṣe pé bóyá mi ìpawó, àwọn ọmọ sanwó school, wọ́n sanwó film school, àwọn gbèsè mi tó ń yọjú owó fíìmù tá a ti ṣe tẹ́lẹ̀ mi, àwọn owó MC, gbogbo ẹ̀ náà wọlé lẹ́gbẹ̀ẹ́ kọ̀ọ̀kan, àrùn gbogbo ẹ̀ papọ̀ náà ni. À ń lọ show, à ń ṣe gbá kan, à ń kó nǹkan sápò. So ẹ fi ọkàn balẹ̀. Ntẹ́mi rí i, ẹ̀rọ Ọlọ́run ṣáà bà mí ṣá díẹ̀, but Ọlọ́run á ṣe láṣẹ pé tẹ́mi it's quite funny o, it's quite funny, but ẹ jẹ́ máa control ara wa lọ́ba yín control lọ, ẹ jẹ́ máa lọ kó lè má tún lọ ṣe sọ. So ẹ jẹ́ àmà fàdúrà, àdúrà, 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 ká má bàa lọ, kọ́lọ́n kọ́yọ̀ mọ́ ṣe kó dẹ̀ parí iṣẹ́, because Ọlọ́run ló fẹ́ parí iṣẹ́ mi kọ́ tó ti yé wa. So that's what I would say, but
Ẹ kú àtàárọ̀ sà. God bless you, sir.
ẹ máa ṣe ó possible kẹ
Onírúurú lágbára Ọlọ́run.
Ẹ ṣàkọ̀ ready pé ó possible pé gbogbo ibi tẹ́ ro kàn sí tẹ́lẹ̀, half of it fake ni, wọ́n fi ẹ̀ pull out fún yín ni. Òye yín, it's tẹ́mi rí lọ yìí o. So lọ́wọ́ parí iṣẹ́ láṣẹ pé you understand, but ah, Mohbad, ìyá kọ́ ló ní yẹn. God got a mother. Love you.
Uncle Yomi, ẹ play Holy Mohbad, Holy.
Ó lé àbí?
Holy, Holy, yeah.
Okay.
Mo ti play Beast and Kini yẹn na.
Beast and Peace.
New to kitten parent life? Start off on the right paw. Sign up.
Power tap, power tap.